Mo bí life ṣe rí láti bẹ̀rẹ̀ fún yàn, ṣùgbọ́n mi ò give up torí mo mọ̀ pé màá ṣì ibi tí mo lọ. Nígbà tí mo open mind mi sí opportunity in the year 2015 yẹn tí a bí first one, ni mo ní first opportunity pẹ̀lú àwọn travelling tẹ̀rí. Mo fẹ́ kí ẹ máa bá one after this particular person here. Star kan nígbà tán ṣe this super story nígbà yẹn, I met her in the plane, ó lọ sí Dubai. This is on my way to Dubai and different, this is inside the plane. Ó lè má bá mi click rẹ̀ one after this inside the plane. Ìgbà tá a dé Dubai lélẹ́yìí, that is one of the building by this particular one is the tallest building in the world ní Burj Khalifa. Ìyẹn tí a ṣe ń ṣe lè fún wa ní pé kò síbi táwa náà lè dé tá a bá ti ní èròǹgbà. Ṣé mi fẹ́ pín ẹja fún àwa mẹ́rin là ń pín wọn á lè tó ń wọnú plane. That was the first time in my life tí màá wọnú plane. Mo ti sin ọlọ́ airport láì mọ ìgbà inú kí n lọ pàdé wọn àbí kí n sìn wọn lọ. Mo dẹ̀ ń sọ fún pé mi náà fẹ́ wọnú plane. So when I saw the opportunity, in tí mo rí, sincerely, some civil servants wọn ò ní access. Apart from the time freedom, even I was able to have little financial freedom. So little by little, máa bá mi lọ síwájú, one after the other. This is Langkawi, and you see this plane here. This is Malaysia. We moved from Dubai to Malaysia, that is Kuala Lumpur, from Kuala Lumpur to Langkawi, and also go back. We just had fun. And little little báyìí títí títí, just keep going tó máa dé sálẹ̀ tó fi wá débi tó délé ní lórí top up and get work tó jẹ́ pé bí ìgbà tẹ́kùn ló crown. I decided to show this for us to know that kò síbi tó wù tá a bá fẹ́ dé láyé tá a lè dé. Mind wa dàbí magnet. Whatever you are thinking, you are attracting it. Ẹni tó fọ opportunity hàn mí, kò sí iye tó fẹ́ fún mi tó lè fún mi gbogbo eléyìí. Tí n bá ní kó fún mi ló máa náwó tán, ṣùgbọ́n bó ṣe show mi l'opportunity ẹ̀ náà lànà fi fẹ́ show yín lẹ́yìn. Ó wá kù sọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan wa pé ihun tẹ́mi fẹ́ kẹ́ ẹ mọ̀ dájú ni pé níwájú Ọlọ́run Ọba tá a gbọ́dọ̀ pè jẹ́rìí rọ́. We are here sincerely and we are not going to hide anything tó yàtọ̀ sóòótọ́ fún yín. Bá a ṣe ṣe, a sọ pé practical step on how we did it. If Mr. A can do it, Mr. B can do more. Tẹ́nìkan bá ti kọ́kọ́ lánàá, àìmọ̀ èèyàn ló máa gbàgbé kọjá. Ẹ kàn need the first person láti kọjá, and that is how life and continuously it's good to have fun, to enjoy life. So based on that now, ẹ bá mi lọ sí PDF, I mean this place. Inter kò wá sí, òun là ń pè ní VTU. This is one of my dashboard. And today, just let me to scroll down from here. Wọ́n lè rí, ẹ lè bá mi note owó tó wà níbí báyìí, ₦74,331.80. By the time I máa parí presentation, I will refresh and see when we say you can make money even while you are sleeping. This is what TGR wants to offer each and every one of us. Tá à ń pè ní virtual top up, tẹ́tí lè ṣe transaction. Then let me to scroll down a bit and see today is 5, right? Ẹni ra káàdì October 5, ó ra káàdì ₦200. Mi ò mọ̀, mi ò mọ̀ mi tó wà, mi mọ̀ tó ti rà, and I was given 30 kobo. That is low. Eléyìí ó ra data, I was given 31 kobo. Today alone, maybe more than 200, 300, 500 people have done transaction without knowing them. And while I'm talking here, money will keep dropping. Ṣé ẹ bá mi note figure yẹn, seventy something thousand yẹn, ṣé ẹ bá mi note ẹ? Then the first person yìí, ẹ bá mi kọ orúkọ ẹ, Alonso, because ẹ rí èèyàn tó ti máa ṣe transaction lẹ́yìn ìgbà tí òun ṣe tán. Then help me to go to the PDF, this one, so that I will go to the presentation. A fẹ́ gbára lásìkò, ṣùgbọ́n a ní láti yan gbogbo àlàyé tó wà níbẹ̀ kárí. This one, this one, this particular one, yes. Then help me to click on the slide at the bottom right slide. Yeah. No, yeah, no, the next one. No. To your right, to your right. Yes. Road to financial independence through telecom sector via TGR platform. Because the same way I was able to have this opportunity, we want us to also have the same thing. The question we want to ask us, this man and this man, they will wà méjì bàbá dàgbà. Àwọn méjì jọ dàgbà, ṣùgbọ́n ọ̀tọ̀ọ̀tọ̀ ni tó wà mind wọn.
For the fact pé eléyìí ò ní nǹkan kan kò mí gbogbo ọjọ́ àárọ̀ ìṣeré o, ṣùgbọ́n it might be an opportunity the person needs, not knowing what they call leverage system. Mo máa ń jẹ́ káwọn èèyàn mọ̀ pé in the next 10 years, how old la máa jẹ́? Now let's go to this. Okay, there's a particular slide I was supposed to use. In tí mo bẹ̀rẹ̀ ní question ni pé, hey, imagine 10 years to this time, you can travel to any part of the world, you don't have any worry about how to pay bills, you are living a fulfilled life, and all you just have to do is because you take a decision now. By the time 2024, we will all be older than this. Mi ò lè wà active báyìí mọ́. Likewise, most of us, àwọn daddy wa náà àti bí wọ́n ti máa lọ ẹsẹ̀ kẹta. Ṣé ìgbà yẹn la fẹ́ máa fò káàkiri? Ọdún 10 sẹ́yìn, we were more active. We are still enjoying life and we are trying. Even with that, we have not achieved what we want. Nobody knows Nigeria will be as it is today. Kò sẹ́ni tó ẹbí ṣèjẹ́. Next year, ta ló lè sọ wípé tó máa ra litre of fuel? Ta ló lè sọ wípé tó máa ra bag of rice? So what is our preparation towards that? Telecommunication, the new oil well. So what we are telling us is that in this life, what we need to grow is to have a change of mind. By coming here today is not accidental. It's not coincidence. It is because God has destined you to be here. For no reason, if God doesn't want you to be here, you won't be here. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn jí sáyé láàárọ̀. In tó bá mọ́nà ń ṣì máa wake wa up every day. It means he still have something for us. Àwa ló kù ká wá lo opportunity yẹn. And in order to grow, téèyàn bá fẹ́ gbìn nǹkan ní ìsìn, ṣé orí aṣálẹ̀ la máa gbìn nǹkan sí ní àbí bí ọ̀rẹ́ tó bá lọ́ra? A fertile land. So if your mind is so close to the extent that it's not allowing any new opportunity, then it will be difficult for you to grow. So it is either your mind will be a palace or a prison. A palace, ó fẹ̀, àyè wà, open your mind to opportunities and grow. But when you close your mind at wọ́n ti dé ilé kankan, you will just remain on the same spot. Adé máa wò pé Nàìjíríà, Nàìjíríà, even in this Nàìjíríà, kò sí bó ṣe wù kó rí tó, àwọn kan ṣì ń rí tí wọ́n ṣe. Àwa náà máa jọ ṣe lágbára náà. So what we are now saying is that àwa tá à ń jẹ́ oníṣẹ́ oṣù, a sọ wípé ká fi iṣẹ́ oṣù lẹ̀ o. Bọ̀ à ń jẹ́ ká mọ̀ pé kò sí olówó àbọ̀ lọ́rọ̀ tó jẹ́ tí iṣẹ́ oṣù ni wọ́n ṣe make it. Ẹnì sọ only if your salary is your only source of income, you are one step away from poverty. Àwa tá à ń ṣiṣẹ́ oṣù, a lè jẹ́rìí sí. Tó oṣù wa bá dúró láàárín oṣù mẹ́ta mẹ́rin, báwo ló ṣe máa ń rí? Á dà ipa yẹn fẹ́ parẹ́. Kí ni táwa ń sọ fún wa ni pé salary rèé láti bí 2-3 years, wọn ò fi kún salary. Ẹ wo orí ètí nǹkan fi wọ́n. Báwo la ṣe fẹ́ balance? Ọmọ tẹ́ bí 2 years ago tó ń jẹ́ 2 years ago ló máa jẹ ní ìsìn. Responsibility tẹ́ ẹ̀ gbé lórí ẹ̀ 2 years ago ló máa gbé ní ìsìn. Alright. So what we are trying to let people know is because this Nigeria we have, we are the one to decide what we want for ourselves. Don't rely on one source of income because it will never be enough. There is nobody in this world who become billionaire or even millionaire through salary unless that person steals. Unless that person steals. So since about 2-3 years ago, you can see the rate of unemployment. This publication came up around 2022. That's about 2 years ago. Can we imagine the number of graduates we have had between 2022 and now? How many jobs available? In a year, how many batch of corpers graduated? And the job is not increasing. So it means we have to look for something else. We need to create our own plan B, our own economy. If not, we'll just be on one spot. So what we are trying to let us, there is one man who is called Warren Buffett, one of the richest man in the world. He said, if you don't find a way to make money while you sleep, you are going to work till you die. It's not a cause, so that's why you see some elderly people riding Okada, Marwa, Danfo, because they must eat. So he need a something. I need nǹkan kan tẹ́ pé even when you are not active, when you are old, it will be taking care of you for life. You don't need to stay in bed unless you can make money in bed. And that is why we are exposing you to this opportunity. That the more you learn, the more you earn. Ẹni tó bá jẹ́ aṣọ nìkan ló mọ̀ ọ̀ràn. If you are only a tailor, you cannot make money more than be a tailor. There is no other opportunity again unless you open your mind to other ways. That's when you earn more.
So when you learn, you also earn. The illiterate of 21st century will not be those who cannot read or write, but those who cannot learn, unlearn and relearn. You have to decide to yourself that what am I going to do? We need to ask ourselves one question, and that is why. Why do you want to be successful? Why do I have to make money? It might be because I want to make my life better. For me, the reason why I want to be successful that I want to take care of my children more than my parents did for me. Throughout my primary school, secondary school, I didn't have the grace to enter maybe vehicle from house to school. I tried for that 12 years. But I don't want my children to have the same thing. Ibi tí orí àwọn ọmọ mi máa gbé mi dé, àpò mi ò gbọdọ̀ disturb wọn. That is why we are exposing you to this opportunity courtesy of Top and Get Reward, where you can build wealth to the extent that you won't need to work again. We are showing you an opportunity that will transform life the same way it did for me. I joined this company 4 years ago. That was February 4th, to be precise. And we have all what it takes to operate as a company in Nigeria, which is Top and Get Reward. This is our CAC certificate, this is our NCC. And also we have other certificates that, sorry about it, you can help me to change the slide. I think the battery is malfunction here. Okay, this is another one. This is another certificate, and this is our CEO. Next, please. This is our CEO, and this is the letter that was given to us. Excuse me. All right. His name is Adeshayo, Mr. Adeshayo Samuel, FCA, Fellow Chartered Accountant. And this is the letter that was given to us by former Minister of Communication, by Professor Isa Pantami. You can see his handwriting and from his office to commend our company for what we have been doing and the opportunity. And this is another former Minister of Communication, Barrister Adebayo Shitu. At our fifth anniversary, you can see my cap, it shows TGR at 5. Last year, we marked our fifth anniversary. And also, we are a company that we want to educate and want people to be able to enjoy financial freedom and tap from the wealth in telecommunication. Because without this, you might not even know there is money here. If not because of Top and Get Reward, I won't know there is a lot of wealth in this telecom sector. TGR is the most affordable network marketing business and easiest to build. It's designed for everyone who regularly use airtime and data and desire to make more money. Our phone, as you know, has become an addiction. Gbogbo wa la ní phone lọ́wọ́ in one way or the other, especially our tá a ní Android phone. Without data on the phone, your phone is like a toy. My own MTN is 20 years old or was 20 years old in April. If everybody calculate how much you have spent for that years, like how much do you think you have spent on a SIM card? And each time you are recharging your phone, you are making some people richer and wealthier somewhere. But TGR is now giving us the grace out of this wealth we can tap. In 1 hour, 3 million Nigerians recharge their phone. In a day, we spend about 10 to 14 billion naira every day. In a month, we spend about 436, 446 billion in 1 month. And in 1 year, about 21.4 trillion. The reason you see all these financial institutions are into telecommunication because they want to make money from every single body that is using phone. As long as you're using phone, they tell you come and recharge from them. They are not doing this just because they like it, but because they want to make money from you. Data is the fastest selling commodity all over the world because people consume this product per second. Kò sí bá a ṣe fẹ́ ṣe, we cannot run away from data. Every most of our institutions now, these graduates, or let me say undergraduates now, most of their exams they done it online, tests they done it online. It's always done online most times. Even JAMB sometimes still coming to that. In the next 4, 5 years, most of our activities will be online, and which means the rate at which you are going to be burning data will be more. Look at this headline. It was published on 7th of August 2020 that telecoms overtake oil sector contribution to GDP. Money the federal government is making from telecom is more than what they are getting from oil and gas. You can Google search and see the position of contribution of oil telecom to GDP is above oil and gas. Look at the numbers, amount that we are spending Every now and then, and this one was within just 9 months, ₦2.6 trillion. That is what we spend in airtime and data. Look at this caption. MTN alone, in the first 3 months of 2020, they said they made ₦51 billion. Who are those that give them that money? Ta ló fún ọ lówó yẹn? Ká tó rí 1 billion, that is 1,000 million before we get 1 billion. And they made just 51 billion, only MTN alone. After 3 years, they declared 568 billion within the same 3 months. That was 23 times 11 of what they made 3 years back. In the next couple of years, do you know how much they are going to make? Nobody can tell. Because these my younger ones, they will still make use of the internet. The one that they used phone last year will use next year or this year. Because as they are graduating, going to secondary school or private universities, they also come on board. It's a sector that will never run dry. It will never be saturated. This is the kind of money we spend on airtime and data every day. Now imagine you have the grace to take little fraction of this money to yourself. At least you saw my dashboard the other time. You see that kobo kobo. As it is accumulating, it can become millions. In fact, I will show us the accumulated on that account is over ₦5 million. So what we are now saying, all right, we just have to mix it. A fẹ́ tẹ́ àwọn èèyàn lọ́rùn, àwọn tó wà ní tó wà on the internet náà want to satisfy them. So I will be mixing the two, Yoruba and English. So n tá a fẹ́ fún wa lénìí tí èmi náà ṣalábàápàdé ẹ̀ ní ọdún 4 sẹ́yìn ní pé báwa náà ṣe lè rí ọrọ̀ mú nínú telecommunication. Tẹ́ ẹ bá kàn ra airtime and data fúnra yín nìkan, you are just enriching some set of people. Probably some platform, I think they want to give you some. Like how many years they will probably accumulate millions from that transaction alone? And they make that as low as ₦1 from millions of people. There is one statistic we did. Our banks tí wọ́n ń ta airtime and data. Tí ẹ bá ra card ₦100 lọ́wọ́ wọn, it is not ₦100 that you pay. Ṣé mo bẹ́ẹ̀? At the end of the month, ó ní iye tó tún máa yọ lọ́wọ́ yín. Ṣùgbọ́n wọn ò ní yọ lẹ́sẹ̀kẹsẹ̀ kẹ́ má bàa discourage. So you are paying more than what you are getting. So imagine 3 million within one hour and they see just ₦5 with ₦100, that is ₦15 million in one hour. Tóṣù bá parí tán yọ ₦50, tán yọ ₦100 nínú àkáǹtì, ṣé máa lọ báńkì lọ complain? But if they get that ₦100 from 1 million people, how much is that? ₦100 million. Ẹni tó bá ń save 50,000 naira lóṣooṣù á gbà ní 166 years tó tó rí 100 million. Àwọn ọmọ náà ń get it within months or 2 months because of what? Leverage. That is what we are exposing us to. It is leverage that can give you the kind of wealth you want faster, because if you don't understand the word leverage, you are going to remain average. In time jẹ́ ká mọ̀ ní pé báwa náà ṣe lè rí ọrọ̀ kójọ lórí telecommunication, torí tá a bá gbé ìgbésẹ̀, a máa pẹ̀lú àwọn tó máa reach àwọn èèyàn for life. Fífígọ̀ yìí bá ṣe ń rí tá à ń rí ìlú láàfin jẹ́ kó padà sọ́dọ̀ wa. So we are now telling us that our vision as a company ni pé ká become the largest and the most reliable distributor of telecom products. Kí àwa náà lè pè mo kàwé mi ò kàwé kò ní ṣe pẹ̀lú business yìí o. Even if you don't care, má kà kankan. As long tẹ bá ti mọ fóònù lò, a máa kọ́ yín bẹ́ẹ̀ ṣe máa ṣe. Ṣe rí the only thing téèyàn lè ṣe láyé as ọmọ ẹ̀dá èèyàn ní nǹkan téèyàn fẹ́ ṣe. Most of the time, inter need ìkọlà máa ń sá fún jù. Nínú ordinary àti extraordinary, kí ìyàtọ̀? Ta ló wá rí láti fi extra rẹ̀ fún kó di extraordinary? A máa ń celebrate extraordinary people, but àwọn ọ̀rẹ́ láti fi extra káà náà wà celebrated. If we can do the same thing, kò sí ẹni tọ́lọ́wọ́ kọ oríire mọ́ gẹ́gẹ́ bí èèyàn. Ṣùgbọ́n ṣáà ti ṣe àwárí táwa náà fẹ́ ṣe láti lè kọ́. Àwọn sọ pé nǹkan tó rọrùn jù láti ṣe tí ò dẹ̀ dín nǹkan míì tá à ń ṣe lọ́wọ́, because a ti ń lo fóònù tẹ́lẹ̀. Iléeṣẹ́ wa ti ṣe oríṣiríṣi, wọ́n jẹ́ ká mọ̀ pé gbogbo iṣẹ́ àti àìríṣẹ́ Nàìjíríà àwọn ti dínkù látàrí pé wọ́n ti ran àwọn èèyàn lọ́wọ́. Inú iléeṣẹ́ ìgbé certificate jáde ní ìsìnkí ní mò ń wáṣẹ́. Ibi tí business ti gbé mi dé, certificate mi ò lẹ́mìí ẹ̀. Ní ìjọ Monday tó lọ, that was last Monday tán, kí ni date yìí? Ní Saturday, right?
Monday on the 30th, torí pé téèyàn ń ṣe ní gbogbo àtọ́ ti rí mọ́ tí ìgbà gbégbèsè ní 2020, gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ní ìsìn ò lè ṣẹlẹ̀. So téèyàn náà bá gbégbèsè ní ìsìn, 2 years later, ẹ̀rọ kò máa pẹ́ tó ti dé tán, ṣùgbọ́n kó lè máa wà á báyìí, ṣé ẹ̀jọ̀ máa regret pé, "Ah, I wish." And today is the youngest day you can ever be. Ẹ̀ ní young jù báyìí lọ. The day is the only day you can be younger. Tomorrow you are older, so why not now? Níjọ́ Monday, wọn á pé mo kí wọn bá ṣe church kan, wọn bá wọn ṣe fílẹ̀. Mo ṣá in one way or the other tí mo débẹ̀, Pastor Fẹ́mi Emmanuel, The Turning Point, mo lè bá mọ̀ wọ́n. That was the first time tí máa wọnú church. Mi ò mọ̀ báwọn ọmọ tí mo tó ní banner, and I saw him one on one. It's a privilege. Wọ́n wá ní kí n padà wá ní Monday, I mean Tuesday, to share the value of this business, láti lè pé èrò ti pọ̀ jù tó ní wàhálà pé kò sówó, báwo la ṣe lè help wọn? And a lot of people come together. Wọ́n ń sọ eléyìí láti pé opportunity máa máa tì í síwájú sí i. Ibi tẹ́ ẹ̀ lérò ló máa gbé yín once you are ready. Our uniqueness are many, even from pé ẹ fẹ́ ra card, ẹ máa rí transaction mi ẹ commission. We have a lot of things that benefit. I'm trying to pé kí n kágbà wá lásìkò, ṣùgbọ́n ẹni tó máa yànnàná kínní, ẹni tó lọ ń lò gẹ́gẹ́ bí áńgẹ́lì fèmí náà ni, obìnrin bí ọkùnrin òwe àkọ́mílẹ̀. Kí ni tá a gbé dání? Gbogbo àti gbóhùn ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ní máa ti rí wọ́n náà wọn. Ní tá a gbé dání, nǹkan tẹ́ ẹ ti ṣe tẹ́lẹ̀ náà, bóbi tẹ́ ẹ ti ń ṣe kò yọ nǹkan kan. Àbí ẹ̀mí ló ti rí ọrọ̀ kójọ ló kúnra recharge card ẹ̀ ń ná ní, ṣùgbọ́n mo ló padà sí. So ní táwa ń sọ fún ni pé tẹ́ ń ṣe tí ò yọ nǹkan kan yẹn, ẹ wá ṣe bí tó ti máa yọ nǹkan. And that is why we are asking you, anybody tó bá ń ra káàdì ní báǹkì ẹ̀, ìtọ́kùnrin ń ṣe ìwọ náà ń ṣe o. Ó ń pọn owó, ń bu omi sínú òkun. Èló ló wà ní báńkì account ẹnì kọ̀ọ̀kan tó tóbi tí báǹkì ní? And you are now recharging from your account. O tún fi sílẹ̀, ìwọ́n rò pé ìlú ní ₦100, ₦50. Ìtàwọn dẹ́ need from a lot of people nìyẹn. Ẹ wo àwọn tó ń feed, àwọn tó ń ra káàdì lọ́wọ́ ẹ̀, wọ́n ti yó, wọ́n ti ṣẹ́kù. Ikùn wọn ló ń kan tébù yìí. Ẹni tó ń ra káàdì ní account ẹ̀ dàbí frequency rédíò Nàìjíríà yìí àbí àdìgbò 88.7. Now we are telling you that why can't you turn this spoon around? Kó o tiẹ̀ yí spoon yẹn padà pé ìwọ náà máa fún ẹ díẹ̀ díẹ̀, bó ṣe òní kó tó nǹkan kan yẹn tó bá máa fi ṣe kóṣù 6, ẹni yá àti lẹ́nu lára. Ìta ń pè wá sí nìyẹn. Then we can also benefit. Bills don't stop no matter how much money you make. Bórí bá dẹ̀ ṣe tó ló ṣe máa ń fọ́ olórí. Wọ́n ní wọ́n sọ fún wa ní sọ àtàjẹ́ science student pé cost of living, I mean expenses wa, pé living things ni gbogbo àló ń grow sí. Èló lẹ ná 2 years ago, èló lẹ ná ní ìsìn? So we are now showing you that this is an opportunity where can sorry, oya, next slide please. Like back to the 26. So we want to show you now how you can make money from this business. What do I need to do to get started? All you need is Virtual Top Up, is an online vending portal for the effective management and distribution of digital behavior like airtime and data payments. In tí àwọn ilé ìfowópamọ́ náà ló lọ fi ń recharge àbáwọn other platform, ẹ fẹ́ ra káàdì ẹ̀rí àlẹ́sẹ̀kẹsẹ̀ VTU ni. And the moment you are using our own, you will continue láti máa share nínú ọrọ̀ ajé àti èrè tó wà lórí ẹ̀ pẹ̀lú wa tó lè máa máa lọ. Ẹ ní ìdòwò jaburata tó dáa fún pípé àtẹ́fẹ́ wọlé kò ṣáà sí ní sanwó wọlé. Ṣùgbọ́n a fẹ́ kẹ́ ẹ wà expose sí opportunity tó máa turn life each and every one of us around for good. With as low as student package tá à ń pè ní 5,000, èèyàn lè bẹ̀rẹ̀ ìgbésẹ̀ yìí. Account mi tí mo ṣó yẹn máa ṣíṣó di cumulative kẹrin. I started with 10,000 in 2020. Látàrí ẹ̀rọ àwọn nǹkan tí 10,000 yẹn ti bí fún mi. We have different ways láti make owó lórí pé ẹ̀ ń lo ọ̀dọ́ wa. Àkọ́kọ́ ni wípé moment ẹ bá ti darapọ̀ mọ́ wa, ẹ ti bẹ̀rẹ̀ sí ní share nínú pé ẹ̀ ń bá wa lò ó. Táwọn èèyàn náà bá dẹ̀ tún wá ní pé wọ́n láǹfààní láti lò tù yín, ẹ máa máa share nínú opportunity ẹ̀. Tẹ́ ẹ bá register with any amount, company náà máa fún ẹ ní 10% iye tẹ́ ẹ fi register. Owó tẹ́ ẹ fi register dàbí ẹ gba shop. Ẹni tó bá rent shop, gbà mí shop gan ò ní ní àgádágodo ló ṣe máa ra sí ló máa renovate. Landlord ní fún ẹnì kọ̀ọ̀kan bọ́ lọ́dọ̀ tí wá pé ẹ tiẹ̀ ní opportunity yẹn, torí each and every one of us ò ní grace pé mo fẹ́ sáré kó millions lọ gba certificate lọ́dọ̀ NCC, mo fẹ́ lọ bá MTN, mo fẹ́ lọ bá Glo, gbogbo wàhálà yẹn ti máa pọ̀ jù.
Ẹlòmíì ò lè máa tẹ̀ rí ọ̀nà àbáyọ, but iléeṣẹ́ ìṣe gbogbo wàhálà yẹn, wọ́n kàn ní ká san owó kékeré kan láti lè ní àǹfààní tí àwọn náà ń jẹ látara wípé tẹ́ ẹ bá ti register for 10%, then lórí airtime and data 2 to 2.5%, lórí cable TV subscription you get 0.5. Tẹ́ bá lè ṣe NEPA bill, ẹ tún máa gba 1%. Ẹ dẹ̀ lè decide láti commercialize it in the sense pé just start somewhere, just like Pastor Femi Emmanuel said that you must just start somewhere. One woman come give testimony, two five ló fi bẹ̀rẹ̀ journey, cake ló lóun ṣe, but lẹ́yìn she has become big. Ó lóun ò lè yáyàn two five tó máa ń jẹ́ kó wọn ti tóun ti bẹ̀rẹ̀, mo lè yáyàn lówó tó jù bẹ́ẹ̀ lọ. Kí la fẹ́ try sọ pé with the 5,000 today, crate of egg is 5,000. You can start a journey that in the next couple of years, even few days, tora máa expose wa sí how you can make it within short of time. Ìgbà táwa bẹ̀rẹ̀, kò sẹ́ni kankan tó lè tọ́ka sí nǹkan kan nínú ilé iṣẹ́, ṣùgbọ́n gbà táwa rí àgbà pẹ̀lú faith, torí ẹni tí ò bá lówó lọ́wọ́ kò láì díà. We were not only broke, but we were broken. Kò sí nǹkan kan, gbèsè tí n bá ní di 20,000, oṣù 2 sí 3 ni màá fi ń raise ẹ̀. Ebi ń pa àwọn ọmọ nulẹ̀ tó bá ń lọ sí school, drink tí wọ́n máa mu gbogbo wàrà gbogbo ṣe rí gbà yẹn kékeré yẹn. Àwọn méjì ní tí n bá fẹ́ fún wọn ní kọ̀ọ̀kan lọ sí school, màá ra méjì lóṣù kan, agbára ò dẹ̀ gbé. Ẹyọ kan tí n bá rà, mo wá ra bottle tó dàbí bottle water àbí ìfèrè bottle, mo wá mú gbogbo ẹyọ kan, màá pín sọ́nà méjì, màá tún wá rọ omi sí empty, màá tún pín sí, màá nítorí jẹ̀jẹ̀jẹ̀. Ṣùgbọ́n iṣẹ́ àtòṣì ló jẹ́ máa dánwó ẹ̀ wò. Ṣùgbọ́n I was not happy as a man. That is why I was looking for an opportunity pé ìgbà tí COVID dé, that was the time I had a kind of what? Transformation. Nígbà tí COVID lọ tí àwọn fẹ́ máa kún mi láyéláyé, ó ti dàbí sẹ́yìn tèmi fi sọ. Ọlọ́run ti ṣe látara kíni? Talk and get reward. Ẹni tó bá decide láti commercialize it, you can make also by connecting others. Ibi ìbàlẹ̀ mi ti máa dánu dúró díẹ̀ kí n pe ẹni tí Ọlọ́run lò gẹ́gẹ́ bí áńgẹ́lì. Kí n tó gbé máìkì láti jẹ́ kó máa bá mi pe ẹni, mo fẹ́ ká mọ̀ kankan lẹ́yìn. Ní ọdún 2011, lèmi àti ẹni iṣẹ́ alábàápàdé ara wa. Èmi náà wá sí seminar bẹ́ẹ̀ ṣe wálé yìí, but I was there with an open mind. Mi ò tí ever travel as at that time, but when she talked, mo wò pé ṣé n tóbìnrin lè ṣe, ṣé mi náà lè ṣe? The only thing tó lè stop mi pé tí n bá mọ̀ nǹkan tó mọ̀. So I want to know what she knows that makes her to achieve this kind of a thing. Lèmi náà ṣe wá farabalẹ̀ and I started, and today, to the glory of God, a lot of improvement has happened. Mo fẹ́ kẹ́ ẹ fi ara balẹ̀ fún ẹnì yìí torí gbogbo àlàyé tó bá ṣe tá a bá mú lò. Mo máa ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé we cross paths, torí she has influenced me in many ways, in such a that her ideas, her testimony, her motivation, her encouragement has taken me this far. She's like a sister, a friend like a sister. And tí interest bá ti papọ̀, ọ̀rẹ́ máa ń jọ̀rẹ́. Tí wàá bá ti jọ wà, ọ̀rẹ́ jọ̀rẹ́ náà máa ń ìwà jọ̀wà náà jẹ́ ọ̀rẹ́ jọ̀rẹ́. Because of this, she will spend little time with us, but I want us to hold everything she says. There is no way you are going to apply whatever she says that you are not going to get results. Kò sí magic níbi kankan o, ṣùgbọ́n àwọn ni magician ara wa. Whatever we do, we are going to gain a lot if we follow this thing from A to Z. Thank you very much. I want to pause here to give the mic to okay, let me even do the introduction. At least I'm privileged to call her. Her name, I do call her Ata. Gbogbo alábàtà mi. Kì í ṣe ata tó máa ń tààrùn lójú ni o. Alájà Toyibat Adios. Ẹ bá mi pa látọ̀, ẹ̀fọn látẹ̀ ọ́, ẹ̀fọn látẹ̀ ọ́. Obìnrin bí ọkùnrin. Obìnrin bí ọkùnrin. You are welcome, ma. My upline.
Yà, mo kí gbogbo wa pé a kú dédé wòye o. Mo dẹ̀ fi opportunity mo fi ẹjọ́, ṣé gbogbo wa la gbọ́ Yorùbá? Ṣé kò sẹ́ni tó gbọ́ Yorùbá bí? Definitely tí báwọn sọ ni wọ́n láti English ń ta ìdílé tí wọ́n yẹn sọ yìí. Kí ẹ̀ ṣe ká wálé dáadáa, ká bàa lè gbádùn ara wa. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo wa pé a pè wá, a dẹ̀ gbọ́. Àwọn tá a bá wá láti Àgídìgbò, ẹ̀jẹ̀ ṣàlẹ̀ náà. Àgídìgbò. Ìyá máa ṣe kí ni báyìí? Kí ni báyìí wá fi ṣe orí báyìí? Àwọn tá a bá láti Fresh. Okay, you're welcome. Ẹ ṣé gan. I appreciate you. Torí ẹ ọ̀pọ̀ lápè, Bíbélì náà ló sọ pé díẹ̀ ló máa wá.
Wọ́n dẹ̀ ní tó lọ́nà náà ọ̀nà òyì. Sincerely, àwọn tí wọ́n ń darí Nàìjíríà lẹ́yìn wọn ò tó tẹ̀. Hello. Àwọn tó ń take a decision ní Nàìjíríà lẹ́yìn tó ń darí wa, wọn ò tó 10. Nígbà kan láyé ṣé yàrá yàrá bá ìbá sọ̀rọ̀ pọ̀ wọ́n gbé kíní kan ní àdéhùn ọ̀dẹ́ akọ́kọ́ jẹ́ friend senator kan ló kọ̀ sọ pé aláyè yẹ ká ṣe láì ó dẹ̀ dé kíláàsì house, ó sì sọ girlfriend kò ṣe ìyàwó yìí. So those that are taking decision of our lives ọ̀pọ̀. So àwa tá a lè tún orílẹ̀-èdè ṣe, ká lè tún ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣe, à ní láti pọ̀. Àwọn tó ń control tí ṣe máa gbé bá fẹ́ ṣe é ti wà láyé, àwọn tó wà ní decision, àwọn mẹ́ta péré, just 3 people. Wọn á kọ̀ lè lọ jókòó gbogbo kí lórí sí kínní ẹ jẹ́ ká ṣe ẹ máa ká ṣe ẹ máa kì í tí wọ́n báyìí. Tẹ́tà àwọn yẹn bá ti ní àyọ̀ ẹ máa yẹ ká ṣe báyìí, ó tán náà nù. So we don't need to be much. We so much appreciate you. You left your time. Ọ̀pọ̀lọpọ̀ wa a ní nǹkan mi tó yẹ ká ṣe, but I feel pé a fẹ́ change life wa, because mo mention kínní kan pé ẹni tó bá fẹ́ change life ẹ̀ 360 degree, tó fẹ́ fi òṣì àtúnṣe sẹ́yìn, àwọn la pè tó yẹ jẹ́ ká pàtẹ́wọ́ fún àwọn ayọ̀rọ̀ wa. Yes, one marketing program, gbogbo ala mọ̀ pé èèyàn ò lè dáṣayé, kò possible, kò sẹ́ni tó là tó lu tó dáṣayé tó jẹ́ pé òun ló dáṣe. Káwá wo gbogbo àwọn tí wọ́n ti wá là, tí wọ́n ti wá lu, even àwọn ìjọba wa ìṣẹ́ mọ̀ pé without wa wọn ò lè débi tí wọ́n dé, nítorí pé ìka wa yìí náà ní ẹ jẹ́ kí ìdìbò dé sìn, wọ́n á máa kúnlẹ̀, wọ́n á máa jó kiri because wọ́n nídìí ìka yìí àti mú. Kò wá sí industry náà tó survive. Hospital tẹ́ bá rí UCH, kí ló jẹ́ kí UCH di UCH? Ṣèbí èrò ni àwọn èèyàn náà. Kí ló ń mọ orí ọmí tó fi ń dún sìn? Ṣèbí èrò ni pẹ̀lú àwọn program táyà máa jókòó tí program ẹ̀ ti aago 12, nítorí pé wọ́n sọ̀rọ̀ àwọn èèyàn àbí tó ní ìpín láyé yìí, a lè là, a lè lu láì ṣe. Ìwọ tó bá wá ní o ò fẹ́ lo advantage èèyàn láti dìde, ẹ̀yìn ló wà o. Tó o bá kọ̀ tó o lo àwọn ọ̀rẹ́ ẹ láti jẹ́ èèyàn, honestly, ìwọ náà máa wà níbi kan tó wà ní whether o wá lo èèyàn, wọ́n ń lo ìwọ. Ẹjọ́ àwa wo ní civil servant ní àdéhùn iṣẹ́ ìjọba? Retirees, you are welcome. Civil servants, ṣe mọ̀ pé ìjọba ń lò yìí dáadáa? Ẹ̀jẹ̀ tó jẹ́ sáré àwọn ń lò yìí tán, ọwọ́ ni ẹ máa lọlé nígbà tẹ wọ ṣẹ́sàmà, ẹ sì ṣe képéképé mú mi tábà ní kẹfọ́ sí yẹn lè wọ́n dẹ̀ lè yẹn tó dùn dáadáa. Ìgbà tó ń lò tán, ẹ bá wo lẹ̀ ní ìgbà tó ń lò tán, kí ló ṣe? Wọ́n ní kẹ́ máa lọ. So if you don't try to use the people around you, you are used. Anybody tó bá lọ hospital, wọ́n ti lò ó bẹ́ẹ̀ láti lọ kó. Ìwọ tó wọ mọ́tò, wọ́n ti lò ó, onímọ́tò ti lò náà wọ àǹfààní ẹ̀. So kò sí ìwọ tó ti jí làárọ̀ báyìí lèèyàn kan ti lò wà tó yá fọyín, bá a ṣe fọyín kíní tàbí fọyín yẹn, wọ́n ti lò wá. So we are now saying you can now convert others to your friends and family that are using airtime and data to become someone. Ilé-iṣẹ́ wa ni a fẹ́ pọ̀ dáadáa. People don't mind going, people don't have the patience to build a business, but they don't mind going to office for very long time. And unfortunately, they are never satisfied because even nígbà tí wọ́n ń ṣiṣẹ́ lọ́wọ́, salary gan ò tó wọn. Mo ní wà privilege láti bá àwọn corpers kan sọ̀rọ̀ ní Ṣàgámù nígbà tí wọ́n wà ní camp. Mo wá bi ẹni tó darí camp yẹn, mo ní, "Ṣé salary yìí tó yín mà? I shall be in service for about 30 years." Wọ́n ní rárá. Mo wá face àwọn corpers yẹn. Ẹlòmíì ní sẹ́ máa wish to be like her, but even the present salary she is earning is not enough for her. So it is high time that gbọ́dọ̀ wá other things that máa fi survive. Now, factor to consider to build a system. Kí ni àwọn nǹkan tó lè jẹ́ ká là ká lu? A gbọ́dọ̀ ní opportunity. Àwọn bàbá wa ṣiṣẹ́ dáadáa nù, àwọn ìyá náà fẹ́ ṣiṣẹ́, à ń ṣọ̀lẹ. But ní ayé tá a wà yìí, ayé ti sún. Tó a bá dẹ́kọ̀ tá a bá gbà sún, honestly, ẹ̀yìn la máa wà. So a gbọ́dọ̀ máa move. Ta ló ní Nokia 3310 bíbá? Màá fẹ́ yẹn 10,000. Nokia 3310, 20,000. Nokia 3310, 50,000. Wàláyé ẹ̀ tó bẹ́ẹ̀ lè jáde. Pé kí ló dé? Ó ti lò gbà rí. Àmọ́ kó ẹni tó bá mú dáńsì, àwọn èèyàn máa wò pé ibo ló ti jáde. So you have to move with trend. Kẹ́tọ́ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, WhatsApp wọn làwọn update, Facebook wọn, fóònù yìí gan wọn á ní kẹ́ update. So it means you must not be constant or stagnant.
A gbọ́dọ̀ máa move ni. Nǹkan tó wá lè làyàn nísìnyìí tó lè jẹ́ kéèyàn dolówó dolọ́rọ̀, òun ni technology. Ká máa lo nǹkan tó wà nílẹ̀ nísìnyìí. Technology opportunity, gbogbo ala lè ṣe ká máa lo fóònù àfọwọ́fà, a lè ṣe ká máa lo àfà, á ṣe gbogbo ẹ̀. What we are now saying that you need to make money from that. So what a system, you need a system, and that system has to do with partnership, value and leverage. Now there are two ways to leverage through people. You leverage through personal. Tí wọ́n wo most of our lectures now, yẹn máa sọ wá sọ pé you must just have something to do. You must either be in a product or you are selling something. Now you have to have a product base. A dẹ̀ gbọ́dọ̀ ní just one stream of income. Nísìnyí, nǹkan tó lè mú Dangote tó ní 68 stream of income, àmọ́ pé tó wọ́n ti débi tó dé ló ṣe expand. But you, if you are a salary earner and you remain with your salary, you are actually activating poverty. So you must look for what you are now asking to take as a partner, that is a system that works even when you are not physical. Ọ̀pọ̀lọpọ̀ àtàbá ní shop, ṣe wọ́n pé the moment tàbá ti ti shop wa báyìí, kí ló ṣẹlẹ̀? Owó ò wọlé mọ́ nìyẹn. Ọlọ́run má jẹ́ ká ṣàìsàn, Ọlọ́run má jẹ́ kí ọkàn ṣe wá. By the time you are not available, money doesn't come in. And kò sí táàrí máa náwó, àmọ́ bàtà máa náwó. So there is always a time to stop working, but there is no time to stop spending. So you have to leverage your people, leverage through other people's products, leverage through products, ah, the product better, other people's products. Kí ló bá people product tá a sọ? Airtime àti data. Gbogbo ara wọn ti bàbá yìí, Coca-Cola, Awólọ́wọ̀ ló ṣàtọ́nà wọn nígbà tí wọ́n bẹ̀rẹ̀. Àwọn family Awólọ́wọ̀ sì jẹ́ percentage nínú Coca-Cola up till now. Láti gbà as long as Coca-Cola wá wà, wọ́n ti sign ẹ̀ tẹ́lẹ̀. Gbogbo ara wọn bàbá yìí ṣé wọ́n ti scratch card ẹ́ tábà ṣe tá bá ṣe náà star aláwọ̀ ni wọ́n. NCC wá ní lẹ́yìn yìí, between 25 million to 45 million Nigerian ló ń ra airtime àti data lójúmọ́. Lójúmọ́, kò ṣe lóṣù, lójúmọ́. So tí network ò bá dá, tí 25 million péré bá ra airtime, ẹjọ́ ìlú bàbá ti ní lójúmọ́?
25 million.
25 million. So kí bàbá yẹn wà irrelevant, àti kí bàbá yẹn máa sọ̀sọ́kùsọ dọ̀la, ó máa wà relevant Nàìjíríà pé kí ni olówó lọ́wọ́. So kò sí nǹkan tẹ́lẹ̀ bọ̀dì fẹ́ sọ, olóṣù máa sọ̀sọ́kùsọ tó lè sí nǹkan tẹ́lẹ̀ ṣe sí, because tó fi kú ìkó máa jẹ́ tiwa. Now owó opportunity yẹn, òun ni tọ́ba network wa náà ló wá fún wa ìgbé káwa náà wá káwá jàǹfààní. Àmọ́ kí la ní láti jẹ́ pé àlejò àǹfààní tọ́ba network? Òun ni pé ṣá ní laptop àbí smartphone. Smartphone is fine. Tá bá ti ní fóònù àfọwọ́fà tá a lè lò tó dẹ̀ ní data, then we are good to go. Wọ́n ní, can you afford ₦5,000? Ó kéré jù, student package ₦5,000. Can you afford ₦5,000 to start student package? Do you know five people who buy airtime and data? Ṣá àwọn márùn-ún kan àbí bíi mẹ́rin mẹ́wàá kan tí wọ́n ta airtime and data? Can you spend just 30 minutes daily for the first 30 days? If your answer to all these are yes, then you are good to go. Iléeṣẹ́ ní nǹkan tá a fẹ́ ṣe ní ọ̀gá àti ní a lè ṣe data, a lè ṣe airtime fún ara wa. Àwa fẹ́ pọ̀ sí, a fẹ́ build database wa, nítorí pé bàbá ṣe pọ̀ sí tó òun làwọn network yìí ṣe máa fún wa ní commission sí. Bank is making 5% from every charges you do, and there is no bank tó ní less than ₦1 million. So ó bí pé tí 1 million customers, ó bí pé tí 1 million customers bá ra airtime ₦1 lásán within one hour, the banks have made ₦5 million for you. That is why you see them advertising like mad. So iléeṣẹ́ wa, àwa ní láti pọ̀ sí, láti expand. Tẹ́ bá wá expand, tẹ́ bá ti ní VT portal yìí, ẹ bá sọ fún àwọn ọ̀rẹ́ àti àwọn alábàágbé yìí, àwọn abẹ́sẹ̀ máa fún wa ní commission lórí pé anybody tá a bá sọ fún pé wá èmi tí nǹkan tí mo ṣe é kàn wọ́n fún wa ní commission. Èmi ní láǹfààní láti bá iléeṣẹ́ ìpàdé ní 2020. Ọlọ́run jẹ́ ká rí kò wọ́n o, Ọlọ́run jẹ́ ká rí kò wọ́n. Gbogbo àwọn tí a lè lù sí báyìí, kọ́lọ̀ dárí jì wọ́n, kọ́lọ̀ jẹ́ kí ẹ kọ́lọ̀ mú tẹ̀sáré fún wọn. Àmọ́ èmi gbàdúrà 2020 because that is when I became a millionaire through Top and Network. I joined this company 20 on 4th February 2020.
My five.
Òun ni mo join. Wọ́n ṣe wá sọ fún mi, wọ́n ní pé kò kí ṣe pé mo broke lásán. Èmi àti àkíyè ẹ̀ broke mi ò wẹ́ sọ. Because I broke seriously, kò sówó lọ wá gbà á ti ṣe oríṣiríṣi, á ti lulẹ̀. Àwọn náà kọ̀ kẹ́ wá pé àwọ̀ ni. Mo fẹ́ náà ti máa ṣàwọn kan. Tẹ́ pé ẹ máa ṣe àì láàrin oṣù kan sóṣù èjì wọn sanwó tó bá yá, kí ló máa ṣẹlẹ̀? Owó máa lọ bá àwọn kọ́sọ́mọ̀ dáadáa. Akọ̀ bí a ti ṣe tẹ́gbẹ́ tí fóònù bá rí báyìí, ẹ̀mí ni a máa lọ sókè ní tẹ́mi a máa gùn.
Ibi kí ni eléyìí àtàwọn pè ká máa sọ ọmọ pé wò ó ta ni ta ni owó kan fẹ́ẹ́ bàjẹ́ tán. So when we saw this, èlò ara níbẹ̀ 10,000, ẹ̀ 10,000 nǹkan wá kò lè ní ká wọlé, kò lè sẹ́ta máa ní kó 10,000 wá sí ta ni kìíní kan ló ṣe o. Let's start. So by the time we started, day one, day two, day three, gbogbo ìwà wíṣà kí àbẹ́kọ̀ kan táwọn yìí sọ owó ìmáa wọlé kí lè kọ́ mi láti ṣe pé àti folk àti jẹ gbèsè. So sọ pé mo máa ń sọ pé eré téèyàn bá ń sá, ó máa ń dìbẹ́ǹdì lórí ajá tó bá ń léèyàn. Tọmọ ajá bá ń lé wa, ẹgbẹ̀rún kí la máa ṣe wà ọmọ ajá ṣé ìdí tá padà pé ṣé mo máa ṣe é? Àwọn tí kìnìún bá ń léèyàn kọ́ wá pé bíi mẹ́ta tẹ̀lé kìnìún gbẹ́lẹ́ àwọn pé ẹ gúdù jà àwọn tó wà ní alẹ́ tiẹ̀ lọ, because ìyá sá fún bọ́tí ọkọ tó lé wá gbà yẹn kìnìún ni ó dẹ̀ tóbi mẹ́ta. So when we saw this platform, màmí sàkí àwọn mímí dẹ̀ ń wájà kí ló lè jáwó ní wọ́n ní ká máa pe àwọn èèyàn well done. So akọ́kọ́ ẹ̀ ló ṣo máa ń mẹ́kọ̀ọ́ tó bá ra ẹ̀ka, ṣo máa ń mẹ́kọ̀ọ́ tó bá ra ẹ̀ka? Mi ò kì í mẹ́kọ̀ọ́. Ẹ̀ wò, mo ti pè é táyà bá dé pé mo ti dé, ẹ wá mẹ́kì owó for airtime àti data yín kó má dìbò, because honestly, tẹ bá wò dáadáa, SIM card àbí àgbà náà, because it's taking money away from you. They understand. Tó bá ti sọ English yẹn, your balance is still not kí ló máa ṣẹlẹ̀? Kò understand, kò gbọ́ English. Ṣẹ́gbẹ́ bá fi àwọn iná wọn bẹ̀ tí wọ́n sọ pé wo ọ̀nà mi ò rí ẹlẹ́dàá mi rí ẹ ṣẹ́kó tí ọ̀rẹ́ eléyìí ò understand. Ó à sọ lè pé àmọ́ títẹ́ lọ lo umbrella àbí gbogbo yẹn náà ti lọ. Àwọn ọmọ náà pé àtò bẹ́ẹ̀ ká má ṣe é. Ẹ understand, by fire by force, you must do your airtime and data. Ọ̀tún ọ̀pọ̀lọpọ̀ ṣe ti pé kẹ̀ máa yáwó. Àbí mo ṣẹ̀ṣẹ̀ gbọ́ ní pé tẹ́ bá yá owó yẹn gan, immediately lọ́ máa ń yọ owó wọn. Èyí mọ̀ pọ́n ní 15%, wọ́n ti bá ₦100, tẹ́ bá ya ₦85 ní owó fún yàn. You can imagine how crazy ọ̀pọ̀lọpọ̀ wá dẹ̀ ṣe. So iléeṣẹ́ alábàárìkà yìí wá ní ẹ má yá owó mọ́. Ṣe ní àgbà náà yẹn, ẹ change ẹ̀ kó di ọrọ̀. If data is life, then turn data to wealth. Wọ́n tọ́pa ní ẹ̀fọ́ pé káwá máa fún àwọn friends and family ike ẹ wá ṣùgbọ́n ẹ̀rọ data, ẹ jẹ́ ká máa ṣe ìyẹn tí báńkì yìí lára wa ti tó, ìyẹn táwọn onípépà yìí lára wa ti tó, ẹ jẹ́ káwa náà bẹ́ẹ̀ sì máa make owó látara wa wa káwa form community. Wọ́n pẹ́ èrò wẹ́dọ̀ wọ́n I talk to àtẹ̀tọ́ fẹ́ gbọ́, àtẹ̀tọ́ fẹ́ gbọ́, nítorí pé for everybody that I connect, the company says I'm going to give you 20%. So wọ́n á sọ fún àwọn èèyàn, I give myself a because ẹ pé mo rí owó, mo dẹ̀ rí bóòlù, kò lè kí n ṣe go come mà kò ṣe go come sà. Owó tí bá ti pa lórí dashboard mi, immediately ni a lè withdraw ẹ̀ sí bank account. So kò kí n ṣe pé go come. So bá Mr. Akin àwọn ìpínlẹ̀ wájà kò sábà ti gbówó tán lálẹ́ báyìí, wọ́n ti máa di àárọ̀ á ti sunmi. Telecommunication wealth tí ò kì í yé sunmi. And within 60 days, wallahi, I was able to make more than ₦1 million within 60 days. But it has to do with aggression. So because wọ́n lè ní màá rí owó látara ẹni tí n bá sọ fún, màá rí owó látara ẹni tí mi ò mọ̀, tẹ́ni tí mo sọ fún sọ fún títí 10th generation. Gbogbo alẹ́ wọn mọ̀ pé ah, gbogbo àwọn in the business of communication, because ah, mummy, wíwọlé títí tí mo yín, mo fẹ́ títí mo yín, ẹ sọ bẹ̀ fún mi, mo wá lọ síbẹ̀, ṣé ẹ máa fún anything? Thank you ni. Èmi náà wá lọ síbẹ̀, ẹlòmíì tó wá mi lórí mi, mo tún wá nígbà mo like ah, mo lọ síbẹ̀ ẹgbẹ́ mi nípa ìgbà lẹ́bi èmi dárúkọ yín mọ́, èmi ni mo mọ tẹ̀sí màá tún mẹ́lòmíì lọ. I can bring more than 20 or 50 people, and each of them too, táwọn ọmọ ti rẹ́ gbọ́dọ̀ fẹ́ títì wọn máa lọ síbẹ̀. Company wa sọ pé torí pé àdìsí ká máa rojọ́, àdìsí ká máa rìfẹ́ àníkẹ́ tí wọ́n pa airtime àti data platform wa tó wà lẹ́nu, we will pay you from those you know and those you don't know. I have more than 34,000 people in my team. Mi ò mọ 10% wọn, because each of us our bíbá, I represent more than 1,000 people. Àwọn pensioner ló wà bí gbogbo ilé association. You know other people, your friends and family. What we are now saying is connect one, two, three, four persons. Anytime they do their recharges, tó máa kọ́kọ́ wọlé nígbà wọn náà ní nǹkan tá à ń pè ní V2 portal yìí, iléeṣẹ́ náà máa fún wa ní 22% ipò wọn ló gún wọn wọlé. Àwọn tó wà á mọ̀ tẹ́lẹ̀ yẹn sọ fún iléeṣẹ́ náà máa fún ẹ ní 5%. Wọ́n wá pín títí tí dé 10th generation tó bá ti wà ní level tó wà pẹ̀lú bí wọ́n ṣe wọlé. Iléeṣẹ́ wọn ní ìyàtọ̀ sí yẹn. Ṣé wọn bá sọ pé ní títà tẹ́gbẹ̀ẹ́ bá ṣe ìcharge card Ọbásanjọ́ náà wọ́wọ́ company wa sọ pé ẹ̀yin náà wà lè fi Ọbásanjọ́ yóò ní sílíkẹ̀ kì í ṣe president.
Ẹ lè l'opportunity láti sọ pé bóyá wà ní ẹgbẹ́ kòṣèlú, àmọ́ torí pé ẹ mọ A, ẹ mọ B, ẹ mọ C, anytime tí A tẹ pé wọlé tó wá lọ sọ fún gbogbo àwọn èèyàn, gbogbo wọn, anytime tí wọ́n bá ṣe recharge card wọn, ẹ máa gba percentage. Òun la ṣe sọ pé it is the business that Mr. Akim dashboard la ṣe sọ pé it is the system that runs even when you are not physically present. Nítorí pé anytime ẹ̀yin ò bá máa sùn, ẹ̀yin ò bá máa sùn Nàìjíríà, ẹ̀ bá máa wà available, anytime táwọn tí ẹ bá connect sínú system yẹn tí wọ́n bá ra recharge card wọn, ẹ máa gba between 0.1 to 0.15% nínú recharge card tí wọ́n bá rà, èyíkéyìí tó bá rà, yàtọ̀ sáwọn tẹ connect, gbogbo àwọn táwọn yẹn bá connect. So èyí tí ìṣẹ́lẹ̀ owó kọ́bọ̀kọ́bọ̀ yìí, ẹ jọ̀ọ́, please don't ever underestimate the power of kọ́bọ̀. That's what made Dangote the richest man in Africa. Tí Dangote bá jókòó sí the cement, he cannot be the richest man in Africa. But ó leverage lórí pé Nigeria population wa pọ̀. Ó wá wò pé ẹ tó bẹ́ẹ̀ lọ́jọ́ kan yóò wówó lọ́wọ́ yín, àbí tẹ́ bá ra yọ̀, àbí tẹ́ bá lóko kọ̀ọ̀kan ṣúgà. So wọ́n jẹ́ ₦1, ₦2, kí làwọn onílé kó ń jẹ? Kọ́bọ̀kọ́bọ̀ ni. Ẹ̀lú ẹjọ́ mọ́mì, tí wọ́n bá yọ ₦100 ní bank account yìí, ṣe máa lọ́jà ṣẹ́tẹ̀ máa lọ síbẹ̀? Kí lè máa sọ ojú ẹ̀ àwọn ìlà ìbẹ̀rẹ̀ wọn tẹ̀ ìgbádùn. Ẹ kàn máa ṣe pé afẹ́fẹ́ pé èpè ní ìlọ́ba wọn. Ẹ kàn máa bínú ni, but it is crazy. Kọjá ₦100, kẹ wá kọ́kọ́ wọ mọ́tò bíi 1,500 lọ sí báńkì, kẹ wá tò fún mi 1.5 hours, kẹ wá níwájú kájá kó wá ní kí ló ṣẹlẹ̀, kẹ ní ọjà ₦100 l'account ṣàkóso àwọn òpó ṣẹlẹ̀ wà òkè. But ladies and gentlemen, tí wọ́n bá já ₦100 yẹn ní 1 million places, that is ₦100 million. Tí ₦1 tó bá ti lọ in 1 million places, that is ₦1 million. So ẹ má jẹ́ ká ever underestimate the value of kọ́bọ̀kọ́bọ̀ bó bá ṣe túmọ̀ sí. Tó bá lọ wá wá tó tó tó, ẹ jẹ́ ká máa appreciate it. Tó bá ti wà consistent, so wọ́n wá pọ̀, tútù kọ́bọ̀, three kọ́bọ̀, èèyàn kan ṣe yóò mo mi ṣe, èèyàn kan ṣe kọ̀ máa dà wá ní. Sọ̀rọ̀ kọ́ni wá ní yàtọ̀ sí pé owó lára kó wọlé, ẹ̀ tún wá wọ́n anytime tí wọ́n bá ṣe ìṣẹ́jú wọn. In as much as tí wọ́n bá ti ń flow, àwọn ọmọ táàdé tí ìbímà, àwọn táàdé tí ìbísà, wọ́n sì máa wá, wọ́n sì máa lo ẹ̀ta. Ṣẹpẹ́tẹ́lẹ̀ 2G là ń lò, gbà tó yá òbí 3G là ń lò sí. Ìyẹn tó jù bẹ́ẹ̀ yẹn máa lọ. Ó dẹ̀ mo ṣe máa ń sọ pé gbogbo business tá a bá fẹ́ ṣe, the reason why you need to do telecommunications, gbogbo business tá a fẹ́ ṣe, a ní three important factors. Number one, òun ni value. Any business ẹ bá fẹ́ ṣe, kí ni value business ẹ fẹ́ ṣe, as in how valuable it is? Ṣé nǹkan tẹ́ pé àwọn èèyàn ò lè ṣe kán mójú kúrò ní? In Nigeria of today, the highest valuable business sector is telecommunications, because kò sí business kankan tó lè survive without it. Àbí business kò ní ná bí ìwọ tó jò ṣẹ́ ìjọba kò ní lọ business, wọ́n wá pè wọ́n ní ìdí ẹ̀ṣin, wọ́n wá pè. Kò sí sector náà tó lè survive ní Nigeria of today. So telecommunication is the most valuable sector that you can talk of. Then the second one is the volume. How voluminous is it? Èèyàn mélòó ló ń lò ó? Èmi ti ní oníbàárà ó mú fóònù tó ń lò ó níbi football ring road yẹn. Bó ṣe park, mo wá fẹ́ sọ ṣé àwọn ọmọ ẹ̀tọ́ sáré wá bá mi kí mi ò lọ. Ẹ àwọn ìyá kò ṣàlò bí ìwé bí mo ṣe máa rẹ̀ bẹ́ẹ̀ báyìí, ìyàwó tó kú tó kú rẹ́rìn-ín lórí fóònù oníbàárà. Àwọn ìyá lọ́jà àti ní fóònù, àwọn ìyá aláta ní fóònù, kò sẹ́ni tó wà ní fóònù. Kódà ọlọ́ní Android phone. Ẹni tó sick máa lo fóònù, ẹni tí ò sick ó lo fóònù, student máa lo fóònù, kódà wọ́n lówó data kan ju àwa ìyá wọn lọ. So everybody uses phone. So it is the most voluminous sector. Tẹ́pẹ́ everybody wọ́n ti gbé jáde náà pé about 206 million Nigerians are online. So we have a very high number of, so in Nigeria today, one of the highest volume jù. In fact, wọ́n wọ́n dà wọ́n pé ayé báwo la ṣe dá yín gbà tó sì fún un. Tó yẹ ẹ mọ bó ṣe máa ń ṣe kẹ́kọ̀ọ́ mistake, ẹ má mú tẹ̀lé sí kó sọ́nu, but ẹ mọ bí tẹ̀lé fi ọwọ́ ẹ̀ sí. Ṣé wọn bí system ṣe máa ń dà because ẹ máa wọ pé kí ló ṣẹlẹ̀? We are so much addicted to it that we cannot do without it. So it is the highest voluminous sector that you can think of. Then the third is the frequency. Any business friendship. Kódà ká máa ta food stuff. Ṣàwọn tó bá ti rice wọn tẹ́wà náà di góòlù, ẹlòmíì tó like ẹ̀wà gan ya ó ya pọ́ọ̀sì ẹ̀wà nígbà tẹ́wà tí wọ́n ju rice. It means that even oúnjẹ ó wà optional. But ladies and gentlemen, tí airtime yín bá tán, kò ní substitute airtime. Tí data yín bá tán, kò ní substitute data náà. So there is no business that has that volume. Then the third is frequency. How frequently will people do your business?
Business ẹ bá ń ṣe how frequency àwọn èèyàn nídẹ̀ẹ́ ọ̀wọ́ pé àjẹ́ àjẹ́ ṣe. Mo rí comedy kan tí màá tẹ̀lé títọ̀ bọ̀bọ́ yẹn ní prayer kan tó fẹ́ ṣe, ogun tó ń ja ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sìn, ogun yẹn ó dẹ̀ pọ̀ tó ń ja youth, ogun kí data máa tètè tán. Wọ́n fẹ́ káwọn ṣe fasting and prayer sí pé ogun èṣù ló jẹ́ kí data máa tán. Ẹgbọ́n tó ogun èṣù ló jẹ́ kí data tán. Ṣèbí usage ẹni pay as you go ní tó bá ti ká airtime as you go ní bó bá ṣe gbádùn ẹ̀ sí ni owó ní ₦500, owó èèyàn ló wà ń bẹ̀. Àmọ́ pàtó bá ti bẹ̀yà alágbádá ìyá rí síṣẹ́ wà á ní pátí lọ́la o, ìyá tẹ̀lé tẹ̀lé sọ pé kò nídìí ariwo, yóò kàn sọ fún ẹ pé that minute you go, you have 1 minute to go, the things of each other ló bá tán. Ẹjọ́ tó bá dẹ̀ tán, kí la máa ṣe sí? So it has the highest frequency in all sectors. Ẹ jẹ́ ká continue bá a ṣe. Mo fẹ́ ká wo bí data wa, bí kíni wa ṣe rí ni. So what we are now saying is, if we can now partner with this, Mr. Akimo is this now. Ẹ fún mi ní slide fún òun ló tẹ̀lé. So what we are now saying is that is what the company now give you the opportunity to do. That is an addictive product we cannot do. So when we started, mo within 10 months, because I need incentive to come the man for in which we see. Okay, so we have 0.15 from all the products that they do. Kọ́bọ̀kọ́bọ̀. Now, ẹ jẹ́ ká wo máa nìyí, ẹ má jẹ́ ká ẹ bá máa underestimate. Ẹ jọ kí ọ̀kan bá Google the richest beggar in Lagos. Kí ọ̀kan bá Google ẹ̀. Ẹ tó bá kọ́kọ́ Google ẹ̀ máa kọ́ mẹ́ta. Afọwọ́ kan ní nọ́mbà àwọn tó ń kọ́kọ́ dé tó tètè dé. Àbí ẹ tẹ́ bá gba nọ́mbà ẹ̀ lọ́wọ́. Ẹ̀yà máa mú nọ́mbà ẹ̀ randomly. A ní gift fún wa. Then ẹ jọ̀ọ́, ta ló lead wa ní national anthem yẹn náà tó lè get ẹ̀ dáadáa? Ẹ mọ̀ pé orí ìsì àgbè kéèyàn kan ní wá jókòó tí wàá kàlá ṣó fẹ́ dowó fún mi ni máa wò bí I will give you an example. O ṣe. Richard, oya, read what you see there. Alhaji Umar Dikko. Oya, read this. I want you to read that statement. Hold on now, you are too fast. The Nigerian richest beggar
Who owns five houses,
who owns five houses, a fleet of buses,
a fleet of buses, a pure water company,
a pure water company,
Nigeria richest beggar,
Nigeria richest beggar, Alhaji Umar Dikko,
Alhaji Umar Dikko, physically challenged man with thriving transportation business,
with private transportation business, òun ló di dáńfó bíi mẹ́rin.
A sachet water factory, and five houses.
And how many houses? Five houses. Ṣó ti tán? Kàńkà ó ní kó ṣì ní kan tí mo like bẹ́ẹ̀. Àpò ètò. Go down, go down. Ìyàwó èlò lẹ́ni sà. Ẹ wà lẹ́sìn ní báyìí. Ẹ lè ìyàwó èlò lẹ́ni. Daddy.
Àwọn onípúpọ̀ rí o.
Two. Daddy ti bàbá yìí mẹ́rin ló ní. He has four wives. Have you seen it? Please read it out.
Alhaji Umar Dikko, Seriki Maruka of
Alhaji Umar Dikko. Sẹ́ríkì ó gboyè tó bá lówó lọ́wọ́ wá gboyè gbàgbé ẹ̀. Wá fi bẹ́ẹ̀.
King of beggars in the Ajegunle area of Lagos State.
Òṣè.
He is referred to as one of the richest beggars in Nigeria, who has four wives and 18 children.
Lórí kọ́bọ̀kọ́bọ̀. Four wives. 18 children. Òṣè máa ní I will give you a recharge card when we are done. 18 children. Níbo ló ti rówó yìí? ₦50, ₦100, ₦200, ₦5, ₦10. Ta ló ní tí wọ́n ta pàṣẹ ní wàá mìíràn? Ta ló ní dáńfó ní wàá mìíràn? Don't ever underestimate the flow of kọ́bọ̀kọ́bọ̀. Tó bá ti ń wọlé constantly, ó tún fi packaging sí, ó ń gbálẹ̀. Ó jẹ sẹ́ríkì, ó yẹ máa wá ẹ̀mí ni tó bá lówó lọ́wọ́, wá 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 gbé wá ní. Ìgbà àgbà ṣe ń ṣe ṣe àṣẹ tí ṣe àfẹ́kẹ́ wá gbà wọ́n dì torí kankan wà lápò ni. So when you see an opportunity that ₦1, ₦2 comes in constantly, ṣe bá ti rí àìmọ̀ stories àwọn beggar, ṣe bí ó ní woman kan tó ń mú lápẹ́ nígbàdàn ni tẹ́pẹ́ àwọn ọmọ ìgbà àbọ̀ ìwọ́n ti school lórí pé wọ́n beg just small small money, gbogbo ọkọ lọ fi ṣe rituals.
So you can earn between 10,000 to 100,000 daily from recharges of people. Now we have what we call leadership program. Leadership program wá sí pé a fẹ́ separate the boys from the men. Company ní ìwọ tó bá yẹ hàn sí wa lọ́rùn bíi tèmi ní láìpẹ́ owó díẹ̀ o, díẹ̀ ní púpọ̀ púpọ̀. Ìwọ tó bá so gbàtẹ́mi join company, mo yọ ẹ̀hàn sí wọn lọ́rùn. Ṣé pé mo pé nǹkan lé mi tẹ́lẹ̀? Mo wá rí ibi tó máa sọ̀kùnrin ṣé mindset wa. Honestly speaking, your mindset is important. If you think you cannot become a millionaire in a business or an idea, don't waste your time. Because the moment there is one medical practitioner ní US, only mindset can cure cancer. Hello, mindset can cure headache. Tóbi bá ń fọ́nà tó yẹ pé nǹkan ń ṣe é, ibi tán ní máa wá yọ àyẹn mo máa lọ, kò jẹ́ pákó ẹ̀ Ọlọ́run ẹ̀ ní wọ́n ti orí yẹn mọ́. Tẹ bá délé lálẹ́ ẹ̀ máa ti orí kan máa tẹ̀ fọ́ mi tẹ́lẹ̀. But bá ti fún látẹ̀ńṣọ̀n pé àwọn orí yìí ò dẹ̀ mọ́ pé mò ń lọ síbi kan, ẹ ò dẹ̀ fi mí sílẹ̀, àwọn orí dẹ̀ ń fọ́ mi, á máa wá pọ̀ sí tí ò ní lè di. So if your mindset is wrong, forget about it. Ọjọ́ tí mo kọ́kọ́ gbọ́ business tí wọ́n fi chart kan hàn mí pé mo lè make 2 billion and kìíní kan million, mo ní sí ìrora máa lọ ṣẹ́rí 2 billion yẹn wọ́n láàyè òun ni mo bẹ̀ sí wò. I have seen a sector that can make me a billionaire and I started working towards it. So it's our mindset that governs us. So bẹ́ẹ̀ mi ṣe ti rí ni mo ṣe hàn. Yes, so it happened. Now company wa ní pé àwọn fẹ́ separate boys from wọn la mọ̀ pé àwọn Coca-Cola, àwọn Unilever ṣàpọ̀ wọn láwọn dealers wọn tẹ́ pé at the end of 3 months, 5 months, wọ́n máa fún ọ ní nǹkan, ẹlòmíì mọ́tò, ẹlòmíì deep freezer. So company náà wá ní ìwọ tó o bá ti join wa, tó ń lo platform wa, o lè máa fi ra card, o lè máa tà á, o tún wá connect àwọn èèyàn. Each connection tó o bá ṣe, ó ní nǹkan tá à ń pè ní point value. Àwọn máa bá máa accumulate àti wipe it off. Anytime tó bá ti pọ̀ dé àwọn level kan, a máa bẹ̀rẹ̀ sí máa compensate it. Now company wa sọ pé, but you must be on at least 10,000 package to be able to accumulate point value. So I was able to get mine in the first, I think the second month I joined Up and Get Work. I got my first 120,000, and we have lots of people that have put in 120,000 naira. Then you must be on 10,000 package before you can benefit from this, and all your points value are intact. Now bàtà ṣe 50 anniversary ní last year, lágbára Ọlọ́run àwọn pé 6 years ní November yìí, aláwọn là gbé promo jáde. This guy registered ọdún tó wọlé, òun náà last year náà ní ó lè qualify for ₦50,000. We have lots of people that qualify for ₦250,000 that we celebrated in our fifth year anniversary. Ìyá yìí tíṣà ni wọ́n, bàtà wọn náà tó wá bá wọn sọ ní school, wọ́n kọ́ àwọn pé àwọn 419 wọ́n tún dé. Ọmọ wọn ló wá ní ìwọ wá pé wọn pé wo àwọn kan wá sọ̀rọ̀ ẹ̀ta ìlú ṣe pé bàtà ń keep testimony kan lọ́jọ́ ìlà tó mọ̀ pé àwọn àtàwọn àwọn sọ̀rọ̀ pé àwọn fẹ́ ṣe data business. Bàbá tó wá dé school yẹn wá bá wọn sọ̀rọ̀ school làwọn bọ́ta àwọn ẹ̀kọ́ àwọn kan ti dìbò bẹ́ẹ̀ ni ṣe ń sọ̀rọ̀ ní 419 ni. Àmọ́ ní àwọn iṣẹ́ ta nà data lọ́mọ wa ní ẹ lọ bá kókó recharge card fún yẹn, ẹ lọ ra card ₦100 lówó tó bá lọ wọn kì í ṣe 419. Wọ́n lè wà bẹ́ẹ̀ ni pé ta káàdì ẹni ẹ̀dẹ̀ ṣe recharge, ó lè wọlé. Wọ́n ṣe join. Nígbà tí wọ́n join, wọn ta káàdì, wọ́n bẹ̀rẹ̀ sí pé òsàn kọlù. And she qualified for 250,000. Like this woman just qualified yesterday for 750,000. What's that 50,000 ní last year? I was qualified for incentive was 750,000. And not last celebrating. We have this is a professor of Ekiti State University. So we have quality people that have qualified. Then Amashi palliative, we have all these people that qualified for our palliative of 100,000. Presently, you see, I ṣe sixth year anniversary wa, our promo wa ń rán lọ́wọ́ tí ó máa end ní the last day in November. Àwa tí a bá join wa lè aláǹfààní láti join the platform. Iléeṣẹ́ wa ní point value tá a sọ yìí, tí a bá bẹ̀rẹ̀ sí accumulate ẹ̀jọ́ tó bá fi lè pé 25,000 points, wọ́n máa fún wa ní travelling incentive ₦750,000. Òmòlẹ́yìn kan qualify fún lánàá. We have lots of people. Mo ti dàgbà, mi ò ṣoge mọ́, owó ni ò sí. Bàbá yìí is over 70. We have lots of people that have qualified for their ₦750,000. So many people have qualified for their ₦750,000 and more. This is my daughter. A lè register ọmọ wa. Mo ti rẹ́ni tó wá sí ní ṣòṣòmo kọ́nà ìlú tẹ̀lé ṣe sẹ́mínà yẹn. Ó dẹ̀ mú ọmọ ẹ̀ wá, ó register. Bàtọ́ mi padà lọ sí sọ ọmọ mi ìbèrè owó lọ́wọ́ bàbá ẹ̀ mọ̀. Bàbá kan ló wà worried after 3 weeks sí òbí owó. Ó dẹ̀ sọ tí káwọn friends òun wọlé, òun dẹ̀ ta card. So it's a venture that we can even put our children in it. This is my daughter, she's a final year student in nursing and she has collected at 750. This is a student too.
Is in HND, ó jẹ́ ìwà doing wà ní OND, òun náà ti gbà. This man qualified for two of these awards nígbà tá a ṣe 50 anniversary wa. Then this is my baby, she's 9 years old, and ó ṣe àmà 9 in January. She has collected herself 50,000. This is one of us too. This is my son. Mo wá sílé sílé ní àní mo ní mo like owó ẹ̀rọ péré ni mo ń ṣe. Mo wá sílé sílé ní bá àlójú mi ti rí mi ti jìyà gan. Mo wá sílé. This is my son, my secondary school. This is another person. This guy, we have a lot of people that have qualified for 750. This is the professor I told you. He has qualified for 750,000. This man is a crazy teacher. He's a teacher. Three of his accounts ló qualify for 750,000 láàrin oṣù 2, 750,000 lẹ́ẹ̀mẹ́ta. Àìkọ́ni màmá yìí làwọn náà qualify. Then màmá wa ni àwọn náà wà gbà. Alájà ṣìṣì lè taari. Àwọn náà bá kílé. Àwọn náà qualify. Ọjọ́ tí mo lọ bá wọn bí àná, àwọn náà ti gba 750,000 fún wọn. So we have the entire àwọn ní last person kéèyàn kan tó qualify line. So we have lots of people. Ilé iṣẹ́ wa ní tàbá continue tá relent tí point value yẹn bá wà accumulated, tó bá ti pé 100,000 point value, wọ́n máa fún wa ní car award, ₦5 million. So àwa kan ìṣe àwọn fún mi sọ pé àwa kan àwọn òkè dáadáa. Gbàdé mi rí ₦5 million yẹn tí wọ́n sọ, ah, Mr. Kim, kí ló dé fi kíní sí slide? Mo love Toyota Venza. I love it so much. Ìgbà tí mọ́tò kékeré ti máa wà gbà yẹn tí bá ti rí báyìí, màá ní, ah, mọ́tò mi ló ń lọ. Everybody mọ̀ mọ́tò mi ló ń lọ. Ó ní ọ̀kọ̀ọ̀kan tó gbé wá pé ọ̀kan mọ́tò mi ló ní wá, kò ṣe mọ́tò yín àlàdà. Mọ́tò mi rẹ̀ ni mo dẹ̀ máa rà á. And within my 9 months in Top Up and Get Reward, I was able to buy my Toyota Venza. Òun mo gbé wá wà. In fact, I bought two cars in 2020. I bought Sienna and I bought Toyota Venza. Sienna yẹn mo ṣe business. Tó pé èmi náà mo ti ta atari títì. Yes, I graduated from University of Ilorin, BSc Mathematics ní 2000 and better by far. Ṣáájú better by far bí? Ah, better by far. Ẹ ṣe ọmọ yẹn, see me after this, I will give you airtime. Yes, 2003, BSc Mathematics, block one. I think that's about 20 something years ago. So tó máa ní kò síṣẹ́, no be today. Nígbà yẹn náà kò síṣẹ́. Wọ́n dẹ̀ kàn ní school báyìí, medicine mo fẹ́ ṣe Unilorin, mi ò ní maths. Wọ́n ní wá ṣe remedial. Gbàtí máa ṣe tán maths, mo ṣe dáadáa, bá fún mi sí maths, mo kàn sunkún kiri wọ́n kò yẹn. Pé wọ́n ní maths up cake ni, ha, industrial kìíní ni, tó bá ṣe jáde báyìí, tí wọ́n ti máa ń kọ́, bá ṣe jáde báyìí, iṣẹ́ tí tó di ẹni, mo máa jáde. Iṣẹ́ máa wọ boys club. Kò máa ṣiṣẹ́. A máa kọ lẹ́tà kiri. Ọlọ́run ò ní bá tiwa jẹ́ fi tún tẹlẹmí ṣe. Àmọ́ Ọlọ́run normally bí life ṣe wà èèyàn ká ń lọ́lẹ̀ kéèyàn kan ga lọ. Mo wá ṣẹ́ gan ní wọ́n á ní neighbor mi kan. Wọ́n ṣiṣẹ́ pẹ̀lú kí ló kọ bàbá tó pé sí ìbísẹ́kì Ládọjà. Ládọjà ló wà níjọba ń gbà yẹn. Yes, Ládọjà ló wà níjọba ń gbà, Ládọjà wà níjọba. Wọ́n ṣiṣẹ́ pẹ̀lú Ládọjà, mo tún wá lọ bá wọn kó mo wáṣẹ́, wọ́n lè ti fi orúkọ mi sí ara àwọn tí wọ́n ṣe kìíní mo ti bá tí mo serve tán, kí tó serve tán kò síṣẹ́, mo lè ti má rí báyìí. So while I was ládùúgbò mi, tá bá mo lé ọ̀lẹ́ dáadáa, ta ló mọ ní ta mo lé ọ̀lẹ́ estate, Ring Road. Ṣé wọ́n bí ilé epo Bovas yẹn? Ṣe pé yàrá kan báyìí wà ní ẹgbẹ̀rẹ̀ ilé epo Bovas báyìí? Wọ́n máa kọ́ wà bẹ́ẹ̀ sí, ó ń ta ata, ó ń ta ẹyin. Ìyá yẹn, that is where I started my life. Tàbá dé ẹ̀kọ́ pé àná ta àbí ẹ̀ tó kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ta tá mi bá. Yes, gba kò síṣẹ́. Wọ́n wò pé wọ́n sọ fọ́kàn nígbà a ní gọ́ọ̀fù kékeré kan fi ṣe kabúkabú. Wọ́n ní kò ṣé wọ́n ní àdúgbò ìyàtẹ̀lẹ̀ máa ta ọ̀ tí wọ́n fẹ́ ra owó ₦20. Ìṣẹ́dá ká dé Àpáta àbí ká dé Mobil. I'm telling us this because òun ò pa ẹ́, òjò ò pa ẹ́, ẹ́ olóògbọ́n ta ni tíṣà yìí. There is always a price for success. Success is not accidental. You must pay the price for it. Òun ṣe máa ń wọ àwọn ọmọ wa sí yìí tẹ́kun máa ń ṣàkọ̀fẹ́ ni wọ́n fẹ́ wa Bentley lọ́jọ́ kan náà. There is a price to pay. So bó ṣe wá sọ fún àbúrò ẹ̀ wà láì ní òfin yọ ibi tí bá dúró sí, àbúrò ẹ̀ yóò lè dúró síbẹ̀, kò ní school start. Ẹ̀gbọ́n ẹ̀ sọ fún báyìí pé kó wá tata, ó ní báwọn bọ̀dá wọn oṣù tá a fi parí ìjà yẹn pé òun kò wá tata. Ó tún sọ fún mọ́mì ẹ̀, mọ́mì ẹ̀ ní àwọn ìṣe wàhálà yẹn àwọn ti dàgbà. Ọjọ́ yẹn mú wá ní wá bàtà tẹ̀ wá ṣẹ́ títí tá à ń ṣe ṣé ìlè tàtà ni wà á kí lóun káwọn family ẹ̀ sọ? Mo ní máa wọ̀ kọ́ ló bá fọ̀ kẹ́ mọ́mì. Mo ní màá package wọn. Mọ́mì, mo fẹ́ máa ta àwọn Varieties, àwọn kìíní fruit salad, àwọn fruit kìíní kan yẹn ló sọ. Wàláhì, ọjọ́ tí àbúrò mi tó tẹ̀lé mi tó wá bá mi ní ṣọ́ọ̀bù mi, ó bú sẹ́kún lọ. Yeah, torí mò ń di ìgbẹ́ ṣé wọ́n bí wọ́n ṣe máa ń sọ̀rọ̀ ṣáṣá ẹ̀sìn láti ní òjò yìí. So màá wá lè wí lábẹ́ mú kọ́ lọ́wọ́ ìyá kan lọ́jọ́ kan, ìyá ò jẹ́ olóògbọ́n. Mo lọ wò ya ìgbà yẹn mo mọ̀ pé iṣu ewùrà ṣe é jẹ. Lówó dídí ẹ o, inú ọjà pátá àwọn sábà pàpàtà dáadáa, inú ọjà Àgbẹ̀kọ̀yà yẹn, ibẹ̀ ni màá lọ. Àwọn ìyá yẹn máa ti ń gé báyìí kéékèèké, wọ́n wá lé iṣu ewùrà. Yes, yẹn tó gé yẹn ni máa rà nígbà yẹn. Mo àwa bọ́ sí títí àwa gé igi àgùnmánìyẹ mẹ́rin báyìí tí ìyá nínú bó bá sì yẹn ata nylon sí ṣàlùwò ìyá yẹn bí ìyá yẹn ṣe ń lé ata. Àmọ́ níbo ló ti máa ń ra ata yẹn? Wọ́n ní ṣáṣá, wọ́n ṣáàjú òkun ṣáàlù kó lè gbà ọ́sà káyọ̀ lọ fún mi sí. Mo ṣe ìwé àwọn sáà mo ti bá wọn sọ̀rọ̀ pápápápá, wọ́n ti mọ láta, mo alámbébé, mo bẹ̀ mo gbà pé àwọn mẹ́fọ̀ọ́ mọ, mo mẹ́rẹ́dún mọ́, ó yá, mo mú gàrí mọ́. My place became a one stop stand. So when people come, they say, "You speak good English." I say, "I'm a graduate." Wọ́n á tàgọ̀dọ̀ mi as ọ̀dọ̀ graduate tó ń tàtà. That is where I started my life from. And wallahi, if I'm asked today, what is the best thing that have ever happened to me? It is selling pepper on the street. Nítorí pé ibi tí mo ti ń tàtà ni mo ti kọ́kọ́ rí opportunity network marketing kọ́kọ́ èyí tí a ṣe tán wá sọ fún mi. Mo kọ̀ dẹ̀ wò pé, ah, ok, mo lè wó ṣe mi ò gbọ́ rí. From there, la bẹ̀rẹ̀ sí move, la bẹ̀rẹ̀ sí move, la bẹ̀rẹ̀ sí move. Tàbí débi tàbí àwa tún arówó àsanwónù, arówó àsanwónù, arówó àsanwónù, káṣẹ̀ tó wá jáde Top and Get World ní 2020. So when I got there, so when you see me, in fact, there was a day tí mo customer mi kan ní Toyota Venza mi, hold up mú wa, wọ́n ń bọ̀ ẹ̀mọ̀, mo wá ní mo wá wáyé dàn, wọ́n á jọ, wọ́n wá wò mí, kò sí bí mo ṣe fẹ́ júwèé tó ṣe lè tètè understand. Mo kàn ní customer yín tó ń tata lójú yóò ní bẹ́ẹ̀ ni mo pariwo. Look, nobody is interested in your story. People only want to celebrate your glory. Ó wá wò mí títí títí títí, mọ́tò tó gbé àwọn mọ́tò, mo wá tún bá people around me just looking at me pé ẹni tó ń tata. Yeah, ní Toyota Venza. But it's the only reason I could say it nísìnyí tó dùn lẹ́nu mi ní pé mo ti step up.
Kò ní bàjẹ́.
And I paid the price. She looked at me. Kò sí ẹni tí wọ́n ti bẹ́ẹ̀ lẹ́jà ẹ mọ̀, kò sí ẹ mọ̀ inú ọ̀dọ̀ kò sí bí mo ṣe fẹ́ nǹkan tó mo tó lè tètè rántí. Òun ni mo lè sọ pé alájà ni wọ́n tata lórí ní customer ní tẹ́lẹ̀. You know, she was not looking at tó ń tata lórí ọ̀nà. So it is something that can transform your life. That was the reason mo wá takú tí mo tó wá takú tí mo as in mo gbé iṣẹ́ àti because mo ti ṣe oríṣiríṣi, mo wá ní platform tẹ́tẹ́ ti bá ra airtime àní àárín rẹ̀ fi ₦10,000. Tẹ́wọ̀ láì 10,000 mo fi bẹ̀rẹ̀ platform ní 2023 January ni mo stop láti calculate èyí tí mo ti make. When I calculated ₦30 million tí mo ti rí from the platform, wàláì láì. So and 10,000 ni mo fi bẹ̀rẹ̀. Mo ní sọ mo ní mathematics ni mo kà gbàtí ìjọba dẹ̀kọ̀ tí wọ́n fún mi iṣẹ́, mo wá fi gbogbo skills yẹn ìlú wá jókòó sí TGR lọ́rùn. Òun ṣe gbọ́ mọ́ mi bẹ́ẹ̀ everybody. At least if I'm not the highest earner in TGR, I'll be the second. Tí mo jókòó tí wọn. And why did I do that? Because I saw that it is a product that is legitimate, the company is stable, kò lọ sí anywhere, àbí tábà lọ airtime and data mọ́. So those are the reasons mo ṣe atakú tí wọ́n pé ó yá, níbí ni màá kú. Àyàfi tábà lọ airtime àti data mọ́. And it pays me per second per second. So I was able to get my Toyota Venza. Mr. Akim náà, àwọn náà láwọn fẹ́ Highlander within the same year that I joined Top and Get World. He was able to buy his Highlander. And this person, ọmọ Igbo, ah, ọmọ Igbo wọ̀ kọ́ńtà. Ẹ̀jẹ̀ àtàbá ní Igbo ẹ̀ lọ́wọ́ àwọn, they are crazy when it comes to business. They are very crazy. The second month mo join, lọmọ Igbo ìdòwò wá tí mo ti gbà as incentive, lòun náà gba except for ₦6 million. Then òun náà, ọmọ Igbo lè lọ tóun náà join. They also collected their 5 million. Then I collected my second ₦5 million in January, because you can have multiple accounts and get kìíní account ọkọ mi ni mo fi gbà, àmọ́ wọn mọ̀, mi ò mọ̀ mọ̀ o, àmọ́ wọn mọ̀. Ọjọ́ tí wọ́n kọ́ ẹ ó tún gba àwọn ìdùnnú bẹ́ẹ̀, but account tí wọ́n kejì tí mo fọwọ́ bá wọn ṣe, òun ni mo fi gba second car award. The company ní tàbá continue pẹ̀lú point value wa, a lè gba car award, ₦6 million, which is the next car award. Ọkọ̀ fúlàní wa lè yí àwọn ni wọ́n. Then Mr. King, then èmi náà gba ₦6 million mi ní March this year. I was able to get my ₦6 million, and this is our upline.
Kí mo fẹ́ fàyọ nínú kínní? Ẹni tó kọ́kọ́ wọ TGR yìí, wọ́n ti wọ̀ ní 2019, I think January 2019. Wọ́n mọ̀ rẹ̀ wọ́n wọlé, wọ́n jọ wọ̀ ní almost the same day. Àwa wọlé a year after that was join, but èmi ni mo kọ́kọ́ gba first incentive of ₦120,000 in the history of TGR. Èmi ni mo kọ́kọ́ gba first travelling award. Èmi ni mo kọ́kọ́ gba first car award. So it is not about when or who brought you in. It is about you. You understand? And your mindset. Àwọn ẹ̀mọ̀kọ́kùnrin ni wọ́n, ọkùnrin ò ní ìdí owó. Àwọn obìnrin la ní ìdí owó jù. Wọ́n yẹ wọ́n ta ló ní wá, àṣọ náà lọ ní wá, ta ló ní wá, ta ló lówó wa ẹ̀. Tàwa la ní ìdí owó, táwọn ò serious. But nígbà tí wọ́n ní kó kọ́kọ́ gba first incentive, wọ́n ṣẹ̀ wá sí láì. Yà kí ni ní? Because àti àwọn tó kù tó ṣe dára, what a man can do, a woman can do better. So it's not about when you join or who brought you. It is about you. Because the company is paying you in accordance to what you do. Anything tó bá fẹ́ ni tó wọlé is àárín òun àti company yẹn, kò kàn mí. But kọ́ tẹ̀mí ṣiṣẹ́, the company máa fún mi ní reward lé lórí. So it is not about whom or when, it's about you. So you can overtake anybody that bought you. Màmá ṣùkùtà ta sẹ́gbẹ́ kan wà bíbá yìí sìn. Àwọn méjì ní team ẹ̀, ẹ̀yìn kan tó mú wọlé, téèyàn kan mú wọlé, ìyẹn qualify within one year tó wọlé. Bàbá kejì ta sọ pé ta sẹ́gbẹ́ wà lára pictures ta show, àwọn qualify ní last year. Màmá ṣẹ̀ṣẹ̀ qualify ní this year. Àwọn ẹ̀rọ ń gbogbo àwọn yẹn wọlé. So it is all about you. It depends on how you play, but once you are steady and focused, you will definitely get there. So company tàbá continue tí point value abá wọ 500 point value, àmàgbà káàárọ̀ ẹnìkan kò tí ì gbà so far. Mr. King tí láwọn àwọn ẹ̀kọ́ gbà kò lè mú yọ̀ǹda ẹ̀kọ́ mi ti show wọn already pé èmi máa kà ní. So táwọn bá kọ́kọ́ gba 10,000, ₦10 million house fund, mi ò sáré pẹ̀lú yẹn mọ́, èmi fẹ́ build the other thing. So all earnings are instantly calculated here. Bẹ́ẹ̀ bá ṣe ń ṣe lówó yín wọlé, and you can withdraw to your bank account immediately. A ṣe apẹ àkọlé ìjókòó wa yìí, a pè ní 64 make 64 million in 64 days. We want 64 people to at least become a millionaire in 64 days. Since, yes, I made my own first million in 60 days. It was a very work. It was a very aggressive work. But ṣe àwọn pé tí ò bá jẹun fún 2 days, débi pa, tó bá gbé rice fún, ó tẹ̀wá lọ jẹ́ rice item 7, tó fi chicken sí àti ẹran dídín. Tó bá fi chicken sí àti ẹran dídín, ṣe àwọn pé ẹni yóò ní wọ́n tí kò wọ́n jẹun for the last 2 days, kò lè rántí mọ́. That is life. The pain you go through in your quest to succeed, you don't remember it the moment you succeed. The only time it keeps biting your finger is when you refuse to become another a better person. So within 60 days to 64 days, you can become a millionaire if you want. Àwa ní road map tá à ń lò. Kí ni road map yẹn o mo fẹ́ ká fi hàn wá sìn? Wọ́n ní Nàìjíríà le, wọ́n ní ìlú le, but wàláì èmi ò believe pé ìlú le àbí Nàìjíríà le. Kí ló fà á? Ìlú le yìí, ó ní àwọn tó ti kọrin yẹn níbi 50 years ago. Ẹ dájú. Kan tó kí ló rí?
Lánrewájú Adépọ̀jù.
Ìlú le koko.
Lánrewájú Adépọ̀jù.
Ọlọ́run á sọ̀rọ̀ sẹ̀rọ̀. Omi yẹn ti tó 50 years. Wọn ò tí ì bí mi. Wàsíù akọrin kan, better dey come o, better dey come, better dey come o, better dey come. Ó bọ̀ wá dára gbogbo ọmọ Nàìjíríà. Ó ti lé 25 years. E go better. Ó ti lé ní 20, omi yẹn ti lé 25 years. So it means pé ó ti pẹ́, no be today. Ipe kó wọ́n kò ń ṣe ní. Ipe wọ́n kí òfépo kò jẹ́ tuntun. Nígbà yẹn náà sà, nígbà yẹn náà mà, àwọn èèyàn máa ra lé, àwọn èèyàn máa ra mọ́tò.
Ní Nàìjíríà of today, bá ṣe wá sọ pé ẹ wo ẹjọ́, ẹ má jẹ́ ká máa bá wọn bú olówó o. Gàrí sísì kọ́bọ̀, èló ni kọ́bọ̀ gàrí sí? Ṣé wàá tó gbogbo ẹbí kò wú mọ́? Ṣé rí kò wá sí ìkọ̀kọ̀ tá a máa expect tó kó wá padà lọ sí tó sì pọ̀ kò jọ́. Ìwọ ló máa help game ẹ tó máa wá sókè. You have to come up to where it is. Ẹ tí má jẹ́ ká máa bú àwọn èèyàn tí wọ́n lówó àbí ká máa ní onínà àpàní. Tó o bá lówó lọ́wọ́ wà láì wàá rà nǹkan tó o need. Hello, tó bá wọ Shoprite ike ẹ̀ dáàbì ẹ̀jẹ̀ lọ Shoprite, ẹ ti dọ́jọ́ sí dọ́jọ́ sí, ẹ wá wọ ọbẹ̀ wá ní kí ni pásítọ̀ ti sọ pé ẹ sọ Ọlọ́run kò sówó lọ́wọ́ ni. Tẹ bá lówó lọ́wọ́ tí wọ́n lílẹ̀ máa yọ, and you will buy things you don't need. So don't ever talk down on àwọn olówó. Ìgbà tí bàbá kí ló jẹ́ yìí tó ṣe bẹ́ẹ̀ tó lọ ṣe ní ship kan báyìí, tó lọ lo ship bílíọ̀nù Ọ̀tẹ́dọ́lá, táwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní bu, tó ra Rolls Royce fáwọn ọmọ ẹ̀ girls ẹ̀ mẹ́ta. Ẹjọ́ tó tó lọ, ẹjọ́ tí èèyàn bá kú, ẹjọ́ tó yọ lọ, tí èèyàn bá kú, ẹjọ́ kí ló máa fi ń sí dàní, kí ló máa ń sínú ẹ́? Ó sọ ẹjọ́ àwọn owó tí o bá mékì yẹn ṣó máa ń sí wọ́n máa ṣe mọ́. Ẹni ẹlẹ́ni ní jẹ́jẹ́ ìjẹ́jẹ́ ayé ẹ̀ tí ò kò wúwo ẹ̀ ṣeré. Ó ti ní tọ́lọ̀ bá kẹ́hùn tó bá pé 60 years. Lẹ́yìn ẹ̀ ship ẹni yìí, òun ti mọ̀ tipẹ́tipẹ́. Òun kọ́ lóun bá dé ní òun sí tóun dẹ̀ dà fọ́ọ̀dẹ̀, òun fẹ́ ṣe birthday òun nínú ship yẹn. Ó wá múra síṣẹ́, Ọlọ́run sì kẹ́, ó sì lówó ẹ̀ lọ́wọ́, ó sì gba ship. Ìwọ tó wà ní bicycle rà, ó wá ń pè lápá. Ó yá, ẹjọ, mo fẹ́ fi example kan. Ẹjọ, ṣe máa ice cream kan báyìí tó máa sọ sínú nylon nígbà yẹn tó máa di block, ṣe bá mọ̀? Ṣe máa ice cream tó máa ṣe pọ́npí pọ́npí sìn ẹ, ṣe bá mọ̀? Ṣe bá mọ̀ ice cream tó wà nylon, yogurt? Kí ló dé ṣe rẹ́rìn? Ẹ má rẹ́rìn. Ṣe máa ice cream, ṣe mọ̀ yogurt tá a máa ń sìn náà, normal yogurt finance, ṣe bá mọ̀? Dákẹ́tà bá ti ta nylon yẹn, tá bá fẹ́ ẹ gbogbo ọpọlọ la máa fi fà á torí block wà nù ẹ̀. Ṣé mo àwọn ice cream inú ké yẹn? Ṣé mo ice cream Cold Stone? Tá a bá fi ice cream Cold Stone, tẹ́ bá ti Cold Stone, ọ̀ wow, tẹ́ bá bù màmí, tẹ́ bá fi sórí ahọ́n yín, the way tó ṣe máa melt àwọn yín gan, the way tó ṣe máa feel yẹ, ẹ bá kàn bẹ́ẹ̀ sí ìyẹn tẹ́ ẹ máa já nylon, kẹ́ tó máa bá nylon jà títí kẹ́ tó máa ẹ̀jọ̀ ṣóṣe pọ̀ bí ẹ̀ ẹ́. Ọlọ́run á ṣàánú wọn. Àdìbẹ́gbẹ́ fọwọ́ tì í. A máa jẹun ọmọ, àmọ́ àdìgbòdo ọmọ ká tó jẹun. Ẹ jọ, when you have money, you will buy what you don't need. So tẹ bá bẹ́ni tó ń náwó ẹ̀ gẹ́gẹ́, ẹgbẹ́ má bù. Ọlọ́run ọba fúnra rẹ̀ kò satisfy ayé o, kò dá dọ́gba o. So o ò lè tẹ́ anybody lọ́rùn tó Ọlọ́run ọba tó dá ayé, ó ti ní ọba àjọkẹ́ ayé lò àṣàkẹ́ àti ó máa kẹ́yìn míì fúnra ẹ̀, á tẹ̀fẹ́ lòmíì lẹ̀ bẹ́ẹ̀ tí ò dẹ̀ sí nǹkan tẹ́ ṣe sí. So if God is that gracious and mighty, please, when you have money, enjoy and spend and try to have money too. Àwa Mùsùlùmí, third pillars of Islam wa zakat ni. If you don't have money, you can't pay zakat. Hajj àfi di adé ẹ̀sìn ni. I was privileged to go 2019. Mi ò láìkí ní ohun yìí tó yẹ kó máa ń rojọ́ mo dẹ̀ rẹ́rìn gbogbo ayé wa máa rí eyín mi ohun yìí ṣe rí. Ẹ jọ̀ọ́, ẹ tó bá fẹ́ lọ Hajj ní ọdún tó ń bọ̀ yìí yóò ní 10 million lọ́wọ́. So it means you need to have money to even serve God better. I need owó láti sin Ọlọ́run dáadáa. So we all need money, and this is one of the amazing platform that you can use to make cool money. Owó tí ò pariwo àti nínú ilé, you make money pé gbogbo wà tí mo sọ pé I make millions yìí inú ilé nì gbé owó pa owó ní business yìí láì ṣọlẹ̀, because you contact people, and when you join us, we do series of training online.
On how you know how to use your Facebook, how you use your WhatsApp, ẹ fẹ́ kọ́ máa snap lásán, ẹ máa gbèsè. No, on how you can get people online. À ń ṣe kan lọ́wọ́ bó ṣe lè ṣe Facebook ad ẹ, a máa parí ẹ̀ lọ ní alẹ́ yìí. So we train you, we don't just leave you, on how you connect others and make more money on this platform. Now, if you join us of what we said, we have a 60, this is a 90 day challenge, but we are looking at a 64 days challenge that we want to give our people. If you don't see the millions in your imagination, you will never see it in your bank account, honestly. Tá a bá rí owó yẹn pé yes, mo ti máa make owó ẹ̀ ní account. You have to first see it in your mind. Chart yìí mo kàn fẹ́ ká wò tí màá fi round up kìíní, a kò fẹ́ fi ṣàlàyé fún wa ní the road map. Package ta ní ní company yìí is about seven. A ní 5,000 student package, 10,000, 20, 30, 40, 50, 100. 5,000 package kò ní fún any opportunity láti gba car award àti gbogbo incentive thousand. For you to be able to get all those incentives, it start from ₦10,000 package. Now, tá a bá wá sọ pé ìlú le, tí wọ́n sọ pé ìlú le, tó dẹ̀ normal because ó máa ń lọ bẹ́ẹ̀ ni. ₦5,000 ẹyin is ₦5,000. Tí o bá fẹ́ ṣe ẹ̀fọ́ nísìnyí, a family of four tẹ́ máa jẹ́ tán lẹ́ẹ̀kan náà. Mo wo skit bọ̀bọ̀ ọkọ̀ báyìí súná kinní kan, ó yẹ kó ra rice kóńgò wálé, ó ra kọ́ọ̀bù mẹ́ta, ó yẹ kó ra kinní kan wálé, ó ṣáà kí gbogbo ẹ̀ kéékèèké. Ṣé mo pé àwọn ọkùnrin máa wọ́n máa wájà lọ pé wọ́n ṣàfẹ́ tent ìyàwó ẹ̀, ó ra gbogbo, ó yẹ kó fún ní ₦1,000, ó fún ₦100. Ìyẹn wò títí tí báyìí kí wàá lè kíkọ́ lọ́gbọ̀n ọlọ́wọ́ bá mi bàṣírí ìyẹn ìgbà bẹ́ẹ̀ kò bí. Ó tún fẹ́ fún lówó tó fún lọ́dẹ̀ náírà ní à kí ni káwé ṣe èyí tó ní ìyẹn ìgbà bẹ́ẹ̀ wọn kò tẹ̀ ẹ̀ bínú, kò tẹ̀ máa lọ, kò tẹ̀ lè sinmi díẹ̀ tó bùkátà yìí kan ti pọ̀ jù á lọ́ọ̀bì kankan á jẹ́ mánéjì ara wa ni. Tó bá ní ₦5,000 láti fi ṣe ẹ̀fọ́ nísìnyìí, ẹ̀fọ́ yẹn kò sí epo bẹ́ẹ̀, kò lè sí òkè ìtàlẹ́ fi jẹ́ bẹ́ẹ̀. Wọ́n sọ pé ẹ̀fọ́ sí ẹ̀fọ́ 200, ẹ bá rí gan sí kò tẹ̀ ní ìtumọ̀. Àwa ní ₦5,000 yẹn fún ẹni tó bá really fẹ́ change life, you can start and look for that community of ₦5,000. Ta ló wà ní cooperative society níbà? Pé mo wà ní cooperative society, àhẹ̀mọ́ pa máa wà bí. Ṣe àwọn pé ìmí ni wa àjẹ chairman àkọ́jọ́ ọmọ ẹgbẹ́ ni cooperative dẹ̀ nìyàn kan ló láì díẹ̀, ó pe àwọn ìgbìmọ̀ kan pọ̀, wọ́n tó bí márùn-ún sí mẹ́fà, ó yẹ jẹ́ ká dá cooperative lẹ̀. Oníkálukú wa ló ń pe àwọn èèyàn oníjọ́ fífún tọ́pọ̀ bá get reward wá ní ìwọ náà sign up pẹ̀lú wa, but ìwọ má ṣe 5,000, àbí tó bá bẹ̀rẹ̀ pẹ̀lú 5,000, tètè upgrade lọ 10,000 kó ba lè ní point value. Wá pe àwọn ìgbìmọ̀ ẹ, get your executives, 10 of them, 20, 30, 40 or 50. But this slide is showing us 20 executives. Call your friends. Ṣáà anybody bí báyìí tí ò léyàn 20 tó lè afford ₦5,000? Mi ò léyàn 20 tó lè afford ₦5,000 fún lọ́wọ́. Mo fẹ́ bẹ́ẹ̀ ni ẹ change gbogbo àwọn tó mọ̀ mí o. Torí ta ta point pé mi ò léyàn tó lè afford minimum of ₦5,000. Get 20 of your friends and family. Mo máa ń sọ pé ẹni tí máa ti pèsè business àìmọye wọn tó bá ti pèsè pé ní kò lè wá yáwó lọ́wọ́ mi. Torí pé mo ti fi ẹ́ sí ìwọ ló ṣe. Get 20 of your friends kí wọ́n join me. Tábàlà wò ló lọ wọ́n ṣe 5,000 package. If you bring 20 of them together, the first level, only number one yẹn, company máa fún ẹ ní 22% nínú 5,000 wọn. That is ₦1,045 tó bá ti your commission. And you have 20 friends. Iye tí o máa gbà immediately is 20,900. Pẹ̀lú business tí mo fi èlò bẹ̀rẹ̀, 5 or 10,000. 25,000 làwa náà fi bẹ̀rẹ̀, no problem. A ní rí point value ni, but a máa rí 20,000 yìí. Yàrá wọn pé tó bá lọ ya, máa ń sọ fẹ́yàn tó bá ní ìwòwò fún serious business, go and borrow. Ṣáà ọ̀nà yáwó aṣọ? Go and borrow now. Tó bá dẹ̀ mọ̀ pé ó fẹ́ èèyàn kan tó ti jẹ lówó tẹ́lẹ̀ tí ó tó mọ̀ pé ó lówó lọ́wọ́, àmọ́ ó jẹ́ lówó tó lọ sọ tó ò ní san, padà lọ bá wọn. Ṣé pé ọmọ pé depression wà ta pé ìwọ ti dàrú bọ̀? Tó bá lọ bẹ́ẹ̀ ni yẹn pé aláàjì èrò mu jẹ́ yìnyín náà, kí ló máa rò? Kí ló aláàjì àkọ́kọ́ rò? Pé 100,000, ok, ẹ̀rì mi náà mọ̀, mo kàn fẹ́ kẹ́ wọ́n létí ẹ máa wá yá mi ní 10,000. Yeah, ṣé ẹni tó bá normal kì í lówó lọ́wọ́. Wàláì, owó máa ń sá fún èèyàn tó bá normal.
You have to be abnormal to make good money. As in that people will look at you and say, "Ṣé wà okay? Báwo ni ṣe wà okay nígbà tó fẹ́ make millions? Ṣé Dangote wà okay? Ṣé Ṣèyí Mákindé wà okay? Ṣé Tinubu wà okay?" Bàbá sáwèrè. You cannot say anybody that is wealthy that is normal. No, honestly, you cannot be normal. Èmi gbà tó fẹ́ lọ ṣe ṣùgbọ́n bẹ́ẹ̀ business ọkọ mi àlọ́sẹ̀kọ̀ abẹ́ lọ ṣọdún, mo kàn gbọ́ customer care, customer care, customer care, tí wọ́n customer care kọ́ o ti lọlé, èmi ni customer care yẹn. Tọ́lá ti ṣé kò máa ṣe máa nǹkan ṣe ní mẹ́wàá gan ló ń ṣe ní nǹkan yọ̀ kọ́kọ́. Because I see a business that will transfer, mo ń wo millions yìí kó jẹ́ 250 million, ẹ̀jẹ̀ ká magnet 250 million yìí. Ó wá wo 250 million, ó wá kúrò níbà, ó wá lọ sọ fún ọ̀rẹ́ àwọn nígbà nǹkan tí ń ṣe seminar tó lọ ẹ̀jọ̀ ṣé kò ṣẹ́. No, let's be frank. No, on a very normal ground of the opportunity that you can make ₦250 million in 6 months. Will you be normal? You cannot be. Ṣé nǹkan ok òṣìṣẹ́ wọlé ẹ wá délé lábẹ̀rẹ̀ wá alá bàbá ẹni sùúrù, mo máa sanwó ní in 3 months. Bàbá, mo ní kẹ́ ní sùúrù kẹ́kẹ́ ní 3 months ẹ lọ́kọ́ sílẹ̀. Ṣe pé ìyàwó yẹn lọ́wọ́ pé ẹjọ́ ẹ bá mi wò lọ́wọ́ pé bàbá, but you know what you see, you know what you see, so you cannot be normal and make money. Ẹni tẹ́ bá mọ̀ kó lówó lọ́wọ́ tó ẹ̀jẹ̀ mọ̀ kó sì lówó lọ́wọ́ yẹn jẹ́ lówó lọ́wọ́ ẹ lọ́ba Aláàjì mi ò ní fóònù lé ní tẹ́bà yá mi 10,000 yẹn. Ṣàbá wò pé wàá jẹun àwọn wàá jẹ tó sùn eléyìí tó wàá wò kó báyìí kó fẹ́ lọ parẹ́ ẹ̀ ní ṣé ₦10,000 yẹn Ọlọ́run yóò yà ẹ̀sìn. So please go and go, no excuse. It's either you make excuse or you make money. You have to choose one. You can't make it. So àwọn lẹ́yìn 20 yẹn, a rí 20,900. The best thing fún wa ní pé ká upgrade. Nǹkan tó wá kù fún wa ní pé àwọn 20 wa ìṣọ́ pé àti executive tiwa ṣàbá àwa ti di chairman. You have become a chairman of telecom sector. Tí wọ́n fún ara ẹ̀ create ẹ lè sọ lórúkọ yín. Bẹ́ẹ̀ mi sì pè ní Àbíkẹ́ Telecommunication Millionaire Club. Àwa náà ti access láti sọ orúkọ Millionaire Club wa. Now o ti ní executive tiẹ̀ 20, wàá sọ pé ó yá, ẹ̀yin náà, mo fẹ́ kẹ́ ẹ̀yin náà di chairman. Ó yá, wọ́n náà lọ wá executive tiẹ̀ 20 wá. Ẹ̀lú ṣe mọ̀ pé 20 yẹn ni wọ́n face. Àwọn 20 yẹn náà wá lọ wá executive tiwọn. Àwọn tí wọ́n bá lọ wá executive tiwọn, ó ti dèrò 400. Company àwọn fún yín 5% tó pé kò kí hàn kí ṣe executive wẹ, ìwọ kọ́ ló mú ọ wá. Àwọn ẹni tó jẹ́ chairman tí wọ́n ló máa gba 22%. Àwọn tó gbọ́ wọn ló mú chairman ní wọn wá, wàá gba 5%. Tí 5% bá lọ ẹ̀ 400 places, you get ₦95,000 lórí ₦5,000 package pé wọ́n upgrade. Ṣàbùkù wọ́n ti sọ fún wọn, àwọn náà wá sọ fún àwọn executives wọn náà pé ẹjọ́ ẹ̀yọ́ mọ́ executive ti ní wa. Mo lọ sẹ́gbẹ̀ẹ́ kan recently, èrè òdodo, wọn láwọn tó 500,000 Ìbàdàn. Mo wá sọ wọn nígbà wo lè ṣe bẹ̀rẹ̀? Ṣùgbọ́n ẹ̀ẹ́mẹ́yàn kan náà wọlé mi àti èèyàn méjì, ẹ wá bẹ̀rẹ̀ sí ṣe kìíní, àwa lọ sí pàdé àwọn chairman, chairman náà wá tún ní chairman. So that is what we say, ó yá, ẹ̀yin náà try yẹ pé ẹ jẹ́ ká jọ ṣe association tá a fi lè make owó from our addiction. Because the question is, ṣé ò ní ra airtime ni, ṣé ò ní ra data ni? Anywhere tó bá ti rà, èèyàn kan yẹ èèyàn kan lù ẹ́, ó make owó lára ẹ̀. So let's come together and make money within ourselves. So tẹ bá continue bẹ́ẹ̀, tẹ bá fi di the third, five monthly là ń ṣe, tó bá fi the third month, you definitely become a millionaire, because when you calculate all you must have earned, okay, it's over ₦2 million. Tí wọn bá upgrade nìyẹn o, but ṣé ẹ mọ̀ pé kò sẹ́ni tó bá gbọ́ pé òun ò ní lè gba mọ́tò, òun ò ní lè gba incentive, àfi tó bá lọ sí 10,000. Tí wọ́n bá wá upgrade lọ sí 10,000, this is what you stand to get. Because tá a bá ṣe upgrade, company máa fún ẹ ní 22% owó tó fi lé yẹn, and you get closer to get tó bá fi di third month, wà á ti gba first car award ẹ, wà á dẹ̀ ti gba ₦750,000. So you might not understand this well. When you become part of us, then we explain to you how you can get all this data. You become what you believe, and if you do today what you did yesterday, tomorrow will look the same as it does today. Tá a bá change, you remain static. Kò tẹ̀ kí ṣe pé èèyàn máa dúró sójú kan, wà á depreciate. So everyone has the key, it's just a matter of using it. Some people dream of success while other people get up every morning and make it happen. So if you don't create the future you want, then you must endure the future you get. It is all about your life is in your hands. Some people, everyone is a millionaire. You can either have millions of cash Or millions of excuses. So please choose your million wisely. Until I come your way some other time, please be financially intelligent. Thank you. So question, you can ask question, please. Yes, ká tó lọ ẹ àwọn forms yẹn dà. Àwọn tí wọ́n bá join wọn within now and 24 hours. A máa ṣe training, èmi máa ṣe training personally to show you what I did tí mo fi rí ₦1 million in 60 days. And what I did to get ₦10 million in 9 months. And it is a paid training. But if you join us today within now and 24 hours, I will do the training for you for free. Free. So àwọn tí a bá fẹ́ join ní èyí, wọ́n máa pín forms, ẹ ká signify, wọ́n máa pín forms fún wa. Ẹ ká gba form. Any package, ṣe àwọn bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ àtàwọn 5, 10, 15, any package you want to package, you have access to free. Ẹ máa pín. So you join us today. So ta ló ní question? Ẹ lọ sọ̀n sí, ẹ̀yẹ lọ sọ̀n sọ̀. Ta ló ní question? Ẹ ta ló ní question? That is question àbí? Okay, sir. Ẹ bá mi fún wọn ní mic. That is number one. Ta ló ní question? Number, I'll give you number, so please know your number. Number two, ní ma. Question number three. Question number four. Number five. Mommy, number six. Number seven. Number eight. Question. Please know your number. Number nine. Number 10. Number 11. Please know your number. Is it for question? Number 11. Oh yeah, that is. Please go ahead, sir. Number 12. Ẹ báyìí, sir.
Sàlámù aláìkùm.
Wa alaikum salam, sir.
Àdúgbò lọ́wọ́ yín.
Yes, sir.
Ọlọ́run jẹ́ nìyẹn ogun.
Àmín ọ̀rọ̀.
Àwọn bàbá wa, àwọn ìyá wa, wọ́n jèrè ní o.
Àmín ọ̀rọ̀.
Ní tí mo kàn fẹ́ béèrè ni pé ṣé seminar yẹn máa padà wá?
Chatting with. Okay. The way I
Torí pé kì í ṣàárẹ̀ sí èmi bí ẹnìkan mi ò mọ̀ pé bó ṣe máa yá sí àdúgbò lọ́dọ̀ lọ.
Okay.
Ó ti wàhálà fẹ́fẹ́ náà ní kọ́lé kìí sí.
Yes.
Àwọn ọmọ yín kọ́lé.
Alhamdulillah.
Ó ti yé yín.
Ó yé mi, sir.
Ní ìlú òyìnbó, Ọlọ́run ẹ̀kẹ́ mi yóò kù.
Àmín.
Ọlọ́run ṣe wọ̀. Iṣẹ́ wákàtí kan 50,000 Nigerian money.
Bẹ́ẹ̀ni.
Àwa bàbá méjì àlàbọ̀ ó ń gbà á láti oríta mẹ́rin wá sáyé.
Bẹ́ẹ̀ni.
Torí kọ̀ máa ṣe ẹ̀ka fún wa.
Okay, sir.
Now, àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Èmi náà kàn ní mo pé gbogbo àwọn ọmọ pé ẹ wá bá mi ní ìbá ti pè mí. Kí ni mo sáfẹ́ fà yẹn kí n kọ́ tẹ̀ ṣọ́ọ̀tì lọ́rọ̀ ìbò ẹ̀mí yóò mú.
Àmín àmín.
Ẹ gbogbo àlọ́ àtàwọn yín yóò mọ̀ já sí dáadáa. Àwa náà tara yín náà lọ́nà.
Àmín àmín.
Ọlá
Yes. Lára
ọlá yín àti
A ní offices méjì n'Ìbàdàn that máa ṣe seminars. A ní ní Ring Road, Ticat bus stop. A ti ní kẹ́ drop WhatsApp group yín, a máa create WhatsApp fún yín, a máa fi yín sí group. Seminar wa ní Ticat every Tuesday and Saturday là ń ṣe seminar ní Ticat ní Ring Road láago 10, Tuesdays and Saturdays. A ní ọ́fíìsì ní Ìwó Road ní Olówó tó fowó ṣàánú shopping complex, office 17, àbí Islamia 17, office 17, Olówó tó fowó ṣàánú shopping complex la ní ọ́fíìsì sí. A máa ṣe seminar bẹ́ẹ̀ lọ́jọ́ Wednesday láago 2 àti Saturday láago 10. Àwọn ọ́fíìsì wa nìyẹn. Lágbó Ọlọ́run àṣìmákọ̀mọ̀ láti ṣe more of this kind of seminar, but a máa ń ṣe weekly seminar bẹ́ẹ̀. So ìyẹn tó bá súnmọ́ fún yín jù àti tó bá rọrùn jù, ẹ lè kó àwọn èèyàn yín wá. Number two, question number two. Mic yẹn kọ́.
Ẹ káàsán o.
Yes.
Ẹ ṣe kú iṣẹ́, Olúwa ràn yín lọ́wọ́.
Àmín ọ̀.
Ọpọlọ yóò ní dàrú.
Àmín.
Gbogbo tọ́lọ́run ti ṣe fún yín nípa program kò ní bàjẹ́.
Àmín ọ̀.
Ọlọ́run tó mú ìdààmú kúrò ní ayé tiwa náà. Inú mi dùn fún gbogbo nǹkan tẹ̀ sí látàrọ.
Ó mú mi gbàgbọ́ wípé nípasẹ̀ program èmi náà á máa lù.
Inshallah. Àmín.
Ẹ tí mo kàn fẹ́ bèrè ni wípé ṣé téèyàn bá ṣe ní 5,000 yẹn, ṣé ó sì tún lè jump to 10,000 ní àbí?
Yes. Bẹ́ẹ̀ ni, a lè upgrade. Mo lọ pé 10,000 èmi náà ti bẹ̀rẹ̀. Mo wá gbà tó yá tí mo ti make owó àkúlẹ̀ mi ṣàkóso lálejò. Owó tí mo make níbẹ̀, òun ni mo fi ṣọ́ àwọn ọmọ mi. Owó tí mo make níbẹ̀, òun ni mo fi upgrade àwọn àkáǹtì mi. Títí tí mo fi dé highest package.
Èkejì ni wípé téèyàn ò bá ní big phone tó big phone mi ti sọnù, èèyàn gbọ́dọ̀ ní big phone kó tó start business yìí.
No, ẹ ó wà important. Torí bẹ́ẹ̀ lẹ ti máa fi lè máa wo wọn a ní app, a ní ó wà important fún láti ní big phone. But you can start if you have not gotten a big phone. Èmi ti rí màmá kan rí tápẹ́ ìkan náà wọ́n pa àwọn ló lọ bá àwọn youth kan sọ̀rọ̀ lẹ́gbẹ̀ẹ́ ọ̀máì. Màmá yìí ò gbọ́, àwọn youth yẹn kò serious. Bàtà ẹni wá, màmá yẹn wá ní wá pé mo wọ́n tó sọ yìí. Owó mi létí mo lè fẹ́ ṣe. Àmọ́ mi ò ní fóònù, àmọ́ mo láwọn ọmọ, mo sì láwọn èèyàn. Wọ́n dẹ̀ kọ orúkọ fẹ́ nìyẹn, ó dẹ̀ bá wọn pè first of all fẹ́ nìyẹn pè tó bàbá màmá pè 50,000 package. 50,000 package yẹn nìyẹn ṣe. So bí màmá ṣe ẹni tó kọ́kọ́ bá màmá pè 50,000 package ni màmá lọ́wọ́ màmá ní ẹni yẹn ṣe. Màmá gba 10,000 plus. Ìgbà tí within the space of 5 months, màmá make about almost 100,000. Wọ́n lè bá màmá wa fò. Ṣe ti sá? So within you can tẹ́ bá register sí, tẹ́ bá ní fóònù ọmọ yín àbẹ́ anybody around you, ẹ lè lọ website wa àti kẹ́kọ̀ọ́ lọ́lọ́gì, ẹ lè ṣí data yẹn wọ̀ tó wà pẹ̀. And platform wa very transparent. Jáde mẹ́. Ẹni tó bá mọ details yìí tó bá mú àmàlí tó lọ. Ṣe ti understand? So tẹ́lẹ̀ tí bá ṣẹlẹ̀ lẹ̀ ẹ máa ní. So you can start because ẹ lè lẹ́lòmíì tó yẹ kẹ́ sọ fún báyìí báyìí. Tẹ́ ẹ bá tètè sọ fún ẹlòmíì lè lọ sọ fún. Àmọ́ tẹ́lẹ̀ bá ti register, ẹ lè lo ẹ lè register ẹni yẹn because ẹ so you can start, then as you goes on, then you buy your phone.
Ètò Yorùbá kó dání sí báyìí, báwo ni mo lè yọ pé?
Anytime ẹ máa fún àwọn fóònù àti ẹ pè tẹ mú sílẹ̀ ní rédíò, then wọ́n máa kọ́ fún yín, wọ́n máa fún yín, wọ́n máa fi àkáǹtì kan sọ síbẹ̀ ní sí. Third person. Yes. Ló máa pe wọ́n ẹ̀ the person Mrs. Is it Mrs. Eze that referred from Abuja? Yes, you are referred from Abuja now. Don't worry, fill your form, call her to give you your username, her username. Tell her you want to register now, that she should give you her username. She has sent it to you, so you are going to do the registration with the username. Okay. Ẹ jọ àwọn tí wọ́n ti gba form, bank details ní bá a kọ́ sẹ́yìn, ara registration ní ni o. Orúkọ tẹ̀ ń jẹ́ ní bank, tọ́ ìbá Ọmọ́wùmí, Ṣókùnbí àbí orúkọ tẹ́ bá jẹ́ mẹ́tẹ̀ẹ̀ta ní bank, bẹ́ẹ̀ ṣe ń jẹ. Bá orúkọ báńkì ní First Bank, account number, ẹ jẹ́ bá a kọ́ sẹ́yìn. A lè ṣe registration yìí without bank details. Torí bẹ́ẹ̀ ni a máa withdraw owó sí. Kò sí Opay bank o, ẹ má drop Opay àgbà Opay àgbà Moniepoint o. A fẹ́ online banking, normal bank. Bàbá wọn create ẹ̀ tí o bá ní email address ẹ̀ káwọn ọ̀rẹ́ bàbá yín create ẹ̀. Number three.
Thank you very much.
You are welcome, sir.
Maybe ẹ jẹ́ ká bá say nǹkan tí mo ti gbọ́ tẹ́lẹ̀.
Okay.
That what you don't have is not what you don't have is not what is not getting you what you want. But it's not what is
What you don't have. Ẹ jẹ́ ká gbọ́ o, ẹ jẹ́ ká gbọ́ o, Ọlọ́run ti bẹ̀rẹ̀ ẹ pẹ̀lú bí akẹ́kọ̀ọ́ o. Báyìí, what you don't have.
Is not what is not getting you to your next step, but what you have that you don't utilize.
Yes. Ẹ ṣe bàbá.
Now, n tó jẹ́ kí n rántí ẹ̀ dáadáa kò ní pé this Top Up and Help mo ti join
Reward. Ẹ̀yà lọ́dún wo?
about 3 or 4 years.
Ah, bá mi.
Mo register quite alright láti recharge ara data.
Ara.
You see?
It's right there on the But unfortunately, the platform she was joining, unfortunately, the person tó ṣe kí ni wọ́n ti ṣàìsí bóyá 2 years before.
Can you Ṣé o ṣe ti kọ́ mọ́?
She was
Kọ́lọ́ bá mi forí jì wọ́n.
But the
Tí ọ̀pọ̀ mọ́ ni mo sọ, ọmọ ọlọ́jọ́ sì yá yìí.
Lókè àgbẹ̀.
Bẹ́ẹ̀ lókè àgbà, Ọlọ́run lọ rẹ̀, Ọlọ́run á dárí jì wọ́n.
Ọlọ́run á dárí jì. But the group is no longer vibrant or the way she ṣe tẹ̀lé. The way everything now, it means you are very lively and very vibrant and very, very, very good. So, is there a way tí èèyàn lè join group yẹn àti?
Ṣebí tí group ẹ̀ team yẹn náà, registration yẹn náà lè máa continue.
Alright.
Tẹ̀bá tí tẹ̀sí login tẹ̀ ra recharge card. One time registration yẹn. Ẹ ní láti tó ṣàgbá registration. Àmọ́ wa á dì í sí vibrant and active. So we continue from there. So one is in my team. So don't worry, you are savers. Number four.
Yes, thank you very much.
You're welcome.
I really appreciate this. It's my first time hearing about the top up and get reward.
Thank you.
One thing I realized that we youth used to do is the fact that we don't allow facts speak for itself. We always assume that we know everything. And
Ẹ jẹ́ ká listen, àwọn questions yìí máa help wa, ẹ jọ̀ọ́.
And my question is very straightforward.
Okay.
So I got invited by my mom, and she already had an account with Alhaja. So I then registered while
You are going to, okay, use our link.
Yes, I used that link to register and I topped it up. So I'm now on Pearl.
Ah, now now.
Yes.
Okay.
But my question is, how do we increase our point value?
Now, point value is being increased when you connect others. You understand? When you now tell yes, when you tell A, you tell B, you tell your friends, you can create a WhatsApp group. Invite us. Àmàbá yín náà sọ. Nígbà COVID-19 yẹn bá ṣe kúrò nìyẹn. Ṣé pé ọ̀pọ̀lọpọ̀ á wà lé? Hello. Please, these questions, ẹ wò, questions na to add more ni. Àwọn kan tá àwọn tí sọ́kà tá à ń present, ẹlòmíì lè fi máa add value sí wa. Wọ́n á ṣe, wọ́n á tún ṣe, wọ́n á jẹ́ kó tóbi. Mr. Akim, account number. Ẹ bá wa bóńdì yẹn kó tóbi.
That's it has been bold.
Ẹ ẹ ó nìyẹn. Ibẹ̀ ni a máa sanwó sí, a máa tètè rí yẹn. So wọ́n bá gbàgbọ́ bá wọn ní ìta tí bá ti sanwó tán, wọ́n lè cross check kìíní. So tí wọ́n bẹ̀rẹ̀ lọ, you do it.
How to increase
Ìgbà COVID-19 yẹn, anybody bá ti join, màmá ní ẹ lọ create group. Bóyá wà ní secondary school group, àbí primary school group, àbí ẹgbẹ́ ẹni ẹgbẹ́ tẹ bá wà. Ẹ máa sọ fún àdúgbò ibẹ̀ pé ẹ lọ opportunity ẹ fẹ́ share. Tó dẹ̀ lè yọ owó for airtime and data. Kò sẹ́ni tí ò fẹ́ wọ́n ti mú wọn. Mo bí owó. So bá ṣe ń ṣe nìyẹn. So tẹ bá ní group kan, ẹ bá admin yìí sọ̀rọ̀. Ipe ẹ lọ opportunity kan o, tẹ lè fi jọ polówó o. Ipe ẹ máa wá pa wọn sọ́rọ̀ platform yìí. So what I do is láti bẹ̀wọ̀ ìjọ tí láti ṣe presentation tán ẹ̀yọ mi. Torí I'm in too many groups, so you can invite me. I talk to people on your group. I give your details. When they want more questions, they get back to you and I leave. You can organize a church. You can organize a mosque. You can organize at anywhere. Once you know you have access to anywhere, invite us. Give us 48 hours notice. We will come there and talk on your behalf. And anybody that is signing up there are your team members. So when they come in, that is how you grow your point. Ẹ gba mic. Ṣé bẹ́ẹ̀ ni number five?
Tí mo fẹ́ béèrè pé tí.
Bẹ́ẹ̀ ni sà.
Ṣé ẹni this Dicat house?
Bẹ́ẹ̀.
Ṣé Dicat house?
Dicat house o, Dicat bus stop. Ṣe mọ̀ pé furniture, River Furniture wà báyìí. Ní side sí Dove filling station wà báyìí. Opposite ẹ̀, Bankola Pharmacy signboard kan wà lọ. Sí àkọ́kọ́ wà lọ. Ìyànà ilẹ̀ máa tọ̀ lọ sókè tí títà lò jẹ́ parí sí. So the second building, ẹ̀ ti máa rí signboard wà lẹ̀.
Street yẹn, kí ni wọ́n pe street yẹn?
The junction yẹn is Dicat bus stop. Tẹ́lá fi signboard di Basola Pharmacy. Ìyànà kan wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Ìyànà ilẹ̀ máa tọ̀ lọ sókè ẹ̀yà sí ìkọ̀kan bẹ́ẹ̀ lọ pharmacy yẹn o. Wọ́n ní ààrẹ Oyèbọ́lá Street ló kọ sí.
Ààrẹ Oyèbọ́lá.
Ẹ ṣáà kọ̀ àti àbọ̀ ẹ̀ máa drop address ẹ̀ sórí WhatsApp.
Okay, no problem. Ìyẹn ìbéèrè àkọ́kọ́.
Yes sir.
Now, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ pé èèyàn 20 la máa kọ́kọ́ kó jọ láti fi bẹ̀rẹ̀.
No sir.
Àbí èèyàn 10?
Bó bá ṣe kù ní sir. Ẹ lè decide pé executive márùn-ún lè fẹ́ ní. Ẹ lè ní 10, 100 sí kan náà wọn.
Mélòó la máa nílò? Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ pé tá bá ti wá ta data yẹn síta, bí ayé kan ló máa gbà mí. Ṣé tá bá ti register sí, ṣé ó máa níbẹ̀ ṣe máa fún wa láwọn nọ́mbà kan? Jẹ́ pé àwọn máa ta data lọ.
Yẹ̀wà wọ́n ti rí dashboard yìí ṣí. Now, Ah, Mr.
Tí mi tí ẹ̀ ń lọ sí.
Akimu, it's okay. Bí dashboard yìí ṣe máa rí. Mr. Akimu, I have seen it. Ṣé mo èyí kí ni date èmi? Ẹ́ èmi five èèyàn kan ti ní 74,000. Current commission tó tẹ bá pa àwà. Ṣé wọ́n ti pa 75,000 láàrin ọjọ́ 5? Ọlọ́mọ ọlọ́ba lè yọ àtijọ́ ń lọ kiri ní o. Bá ṣe wà nísìn, à ń pa owó nǹkan àwọn kan ṣe recharge card. So bí dashboard ṣe máa rí ní gbogbo tẹ bá make, ó máa máa wọ bíbà. Tẹ bá fẹ́ withdraw, ẹ máa gbé lọ sí wallet, àti wallet ẹ máa withdraw. Wọ́n ṣe tẹ́lẹ̀. Èló ló wà bíbà tẹ́lẹ̀? Mr. King, ẹni kan wọ́n la kọ́ sílẹ̀. Èló ló wọ́n ní tẹ́lẹ̀? 74,000. Ṣé ó ti increase àbó decrease? Bí ó ṣe máa wọlé tó tó nìyí. Láàrin 5 days ní 74,000 yẹn, ọjọ́ 5. So owó tó wá ti wọlé, ẹ wá fẹ́ gbé pọ́ńtọ̀ níta. Owó tẹ bá san nísìnyí, owó ṣọ́ọ̀bù. Hello. Ṣe àwọn pé tá a bá gba ṣọ́ọ̀bù tán, ṣọ́ọ̀bù bí gan wà kò ní kọ́kọ́, ẹ̀yin lè máa lọ padlock sí. Company ní owó ṣọ́ọ̀bù tẹ san yìí, tẹ máa fi ní direct access sí MTN, Glo, 9mobile, Etisalat, àbíṣe mẹ́rin náà. Tẹ́lẹ̀ máa tún fi lè sanwó náà, tẹ́ máa lè ṣe owó cables. Òun lówó ṣọ́ọ̀bù tẹ san. Lẹ́yìn ìgbà tẹ sanwó tán, ẹ wá máa decide Glo. Tó ti yé ẹ tàbí tàbí ẹ fi gba nọ́mbà ẹ̀ nìyẹn.